Mi gbóná. Ìwọ àtàwọn ọkọ rẹ ẹ gbà báyìí. Tí ìbọn yín bá ti ró lákọlákọ, tèmi náà máa ró lákọlákọ. Ká lọ rí mú wọn sójú kò báyìí. Ọ̀yá àfírà àfírà. Àdó.
Olúwa mi.
Lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́. Ẹ wo, ogun ti fẹ́ súnmọ́ wa tán o, ogun ti súnmọ́ wa tán báyìí o, kọ́ ọmọ ogun kí wọ́n gbáradì ní o.
Ara fún mi náà, pánsá òfura pánsá já, àjà òfura àjájì, ọmọ ọba tí òfura àfàìmọ̀ kọ́mọ padà dẹrú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní dẹrú láyé yìí o. Ìmọ̀ wọn gbà wọlé.
Níbi oríta ẹlẹ́yẹrọ ibẹ̀ ni o. Ẹ wo, kódà lẹ́gbẹ̀ẹ́ bí ìgbàlẹ̀ eégún adínimọ́dò báyìí, ibẹ̀ mo ti pàdé wọn. Bí mo ṣe kò wọ́n báyìí, mo sá padà sẹ́yìn, mo ti mọ̀ pé wọ́n padà kú náà ni mo wá ní wá wí.
Bí wọ́n bá gbọ̀ tún wọlé kíkú apá wọn. Bí wọ́n bá gbòsì wọlé kẹgbàrún ó fò wọ́n. Ẹbẹ̀ mi ni Balógun, èmi náà sì tún lakọ́gùn ti tẹ̀mí di méjì. Ọmọ òjò ní sá kíríjọ kíríjọ, ọmọ òjò ní sá kíríjọ kíríjọ. Ẹ wò mí wọ ẹ̀yin ọmọdé yìí, ìran bàbá tèmi ní fogún jẹ́sú. Ẹ ṣeun, mo dúpẹ́, wọ́n ti dẹnu o. Sọ̀rí wọ́n tiẹ̀ káwọn bíi méjì dání, ọ̀yá ẹ gbà báyìí báyìí ní kẹ́ gbà o, ẹni tẹ́ ẹ bá rí ẹ pa. Ọ̀yá ọ̀yá ọ̀yá, ẹ ṣe kọ́mọ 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 pàápàá pàápàá. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, àìbẹ̀rù o, ibi tókun bá ti bá ní láti ìjà ṣe mọ̀ pé mi Balógun lẹ tẹ̀lé. Ẹ wò, ẹ mọ́ fòyà, ọ̀yá ẹ gbà báyìí, ẹ yí mi ká, ẹ yí mi ká, ẹ yí mi ká, ẹ yí mi ká, ẹ já lọ, ẹ yí mi ká, ẹ yí mi ká.
Báwo sì máa yọ bọ́rọ̀ tó máa yọ bọ́rọ̀ tó máa yọ bọ́rọ̀ nù bàbá jẹ. A ní ìfẹ́ rẹ báyìí, ó dúró lókàn àyà mi. Ìfẹ́ rẹ ó dúró lókàn àyà mi, gbọ́ tèmi. Ń tọ́jú rẹ.
Adigun, gbogbo ohun tó ń rí látàrí ọ̀rọ̀ kan oṣù tèmi náà tó sọ̀rọ̀ láti ìsàlẹ̀ odò tá a ti jọ ń bọ̀ ẹ ṣé tí ń dùn mí ni.
Àní ìwọ náà gbọ́ tèmi. Sórí bó bá lè gbọ́n tí mò ń bọ̀ sọ. À ń tọ́jú rẹ. Mo nífẹ̀ẹ́ rẹ ni, ìfẹ́ rẹ ó dúró lókàn àyà mi báyìí.
Adigun, ìbílẹ̀ mi ò mọ̀ gbà lọlé o, iṣẹ́ tí ìyá mi rán mi ní fẹ́ pẹ́ délé o.
Ẹ gbà mí o, ẹ gbà mí. Ìyá ilẹ̀ ti wà. Ẹ tí ì gbọ́ gbogbo nǹkan tí ń lọ ní.
Kí ni ìṣẹ̀lẹ̀? Kí ni
Ogun ti wọ̀lú.
Ogun wọlé wọ̀lú.
Ẹ mọ̀ sọ̀rọ̀ bí ọ̀run kànákànná. Ẹ̀yẹ́ sì dúró yá yìí kí wọ́n mọ̀ ṣe báyìí. Ogun ti wọ̀lú, ogun Ẹ gbà mí o.
Ogun wọlé wọ̀lú. Ọjà ló jàre, ogun wọlé wọ̀lú.
Ogun wọlé wọ̀lú. Bọ́kú bá dé tó wọlé kojú ogun.
Wọ́n fara rẹ balẹ̀.
Kí ni?
Ogun tó lẹ́ni bàbá tó fi lọ́mọ. Bẹ́ẹ̀ bá kọjá bí tẹ̀ wà níbo.
Gbòòrò gbè yín.
Bẹ́ẹ̀ni, inú òun yìí wò mí jẹ́kíjẹ́kí ó yẹ ọ, ìwọ sọ pé ọmọ akin ni wọ. Ìwọ mọ̀ pé gbá kẹ́kẹ́ la fi ń yọ kí ìjàpá, tipátipá la fi ń gbaṣọ lára lábàámú. Bójú ọgbẹ́ bá ń lérí, bójú ara ń lérí, olúwa mi, àbàmọ̀ kójú ọgbẹ́ má jàre ojú ara lónìí lọ́dọ̀.
Gbẹgbẹgbẹgbẹgbẹ sọ̀rọ̀. Àfikọ́ ló kọ́ dáǹpa àfikọ́. Àfihàn ló kọ́ dáǹpa àfihàn. Àfọ̀rọ̀ kọ́kùn kọ́kùn ló kọ́ dáǹpa àfihàn. Wọ́n.
Panumọ́. Kọ́nàkọ́nà ni mi àfojú rẹ̀ kọ́nà bẹ́ẹ̀ yẹn kò tá gírí gbéra níjà. Olórí o, ẹ jọ́ mọ̀.
Kọ́ńká lọ́kọ́ tí wọ́n bọ̀ ń jẹ́ ẹ lami wà gàṣà sí òde ọ̀run. Ó ní ṣeun tó dáa. Ilẹ̀ ilẹ̀.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ẹ gbà báyìí, ẹ gbà báyìí.
Adigun, ẹjọ́, ẹjọ́.
Ọ̀dà bá.
Ìwọ.
Máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Olórí láyà ó sì tọ̀ mí wá.
Máa bọ̀.
Lónìí torí mi ó bá já sẹ́kù tó tògbóró.
Lẹ́nu tí ẹsẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Máa tọ̀ mí bọ̀.
Wọ́n dá sẹ̀rí àfọ lónìí.
Bẹ́ẹ̀ bá rẹ̀ yẹ ẹ̀yàn.
Olúwa mi o.
Kò ní dáa fún ọ. Wọ́n tún wá kógun jà.
Ọ̀sákìlà wọlé ayé. Kò mọ ni. Ọ̀sákìlà wòde ọ̀run. Ìwọ ọmọ pọ́nmi tútù ní tẹnu ẹja bọ́.
Èmi àkànwó ogun ọmọ abúlé tí wọ́n máa sá sílẹ̀ tí ogun máa fi laka lójú ogun. Òkùnkùn mẹ̀kí ọmọ ajímútábà oògùn làyà. Oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ò tí ì pẹ́ ní.
Dá padà! Agbọ́lágbadé agbọ́dẹ̀dẹ̀ gbayì. Oṣó wọn kì í jọ ṣe, àjẹ́ wọn kì í jọ̀bọ̀. Adáhunṣe wọn kì í jẹ̀dú. Àkàlàmàgbò ńlànà kó gbé ọlọ́tà mi.
Ògbàwò nípawó ìwà rẹ̀ fò ní kò nílẹ̀ náà lẹ́fẹ̀ẹ́.
Káì! Ọ̀sán pa gẹ́rígẹ́rí, òòrùn kàtàrí gbọ̀ngàn. Adé fún bàbá mi nígbà tí tí kọ́ ló ń bọ̀ sílé ayé.
Orí bàbá rẹ̀ burú ni.
Ó ní ọ̀pá
Ayi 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 ayi. Àwọn náà ni mo ti mọ fún gẹ́gẹ́.
Ọ̀kárí.
Ọ̀kìnrin mọ̀ wọ́n gbàṣọ. Èmi òjò tó ṣì tọrọ. Èjì waliwali. Ìgbà babaláwo tó torí wa lọ rè jáwé. Òjò tó ṣì tọrọ.
Bẹ́ẹ̀ni. Iná mọ́. Ẹlẹ́wọ̀n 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 ọmọ wa ti kú lójú ọwọ́, ó ṣe tó tí ó bá kú lọ.
èèwọ̀.
Sẹ́rù ń bọ̀. Ó ti dá báwọn. Ọyọ ẹ mọ̀ wọ̀. Àmọ̀ pọ́kùnrin làdá.
Ẹ̀yin ọmọ ẹ̀ṣọ́ ẹ̀yìn, ẹ̀ṣọ́ yín díẹ̀.
Ẹ wò, ẹ sọ yìí, ẹ sọ yìí.
Èmi ò jìgbé ọmọ àbí tó ṣe wíbọ́. Èmi ògbólógbó ló gbòfin abojú wẹ́rẹ́gẹ́rẹ́ àjẹ̀dùn yẹn mọ́ pòpòlú ẹ̀rọ àti sẹ́mọ́ lágàlágòdò ọ̀run. Arọ ni mọ̀jára pàdé ọ̀nì wàràkà lónìí, èmi ni wọ́n jí ọ tapatapa.
Níwọ̀ ìjẹ́ kó mọ̀ pé irin ni mẹ́ẹ̀mí lọ́mọ Ògún lágbẹ̀dẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìwọ,
Alásùn paradà kan ò gbọ́dọ̀ sùn tiẹ̀ láàyè. Balẹ̀lẹ̀ bá ti lé ají gbọ́ná kú ọmọjú òwúrọ̀.
ìwọ
Òfìfì tí fi bí dànù ọyẹ paradà.
lẹ́mi tó jẹ́ pé tí mo bá bínú tán gúnyẹ́gúnyẹ́ ayé gbọ́dọ̀ sódò pòròpòrò. Àwọn rọkàrọkọ gbọ́dọ̀ gbọ́wọ́ kọ̀ǹkọ̀sọ̀ láàjìn. Àní mọ́lẹ̀ àmọ́ yẹn.
Ewọ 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 ewọ.
Ilẹ̀ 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 ní kí.
Irọ́ ni irin ni mí.
Ẹ̀ṣọ́ yìí jẹ́.
Wọ́n délé olófin, wọ́n bú gọrọmú gọrọmù. Wọ́n làwọn pamúkúṣẹ́rẹ́ ọmọ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lẹ́nìkan ò lè pamúkúṣẹ́rẹ́ ọmọ òun níwọ̀.
Ìwọ ẹ̀wẹ̀wẹ̀.
Ní kíni?
Irọ́ ni.
Èmi ni ikú níjàbọ̀ tó ti ń kẹlẹ́bọ̀ kú náwó, àkàlàmàgbò níjàbọ̀ tó ti ń kẹlẹ́bọ̀ kú náwó, kájíká kẹlẹ́bọ̀ ní ìdùnnú ẹlẹ́bọ̀, àjẹ́ akẹlẹ́bọ̀ kì í ṣe dẹ̀nà ẹlẹ́bọ̀.
Pamọ́ pamọ́
Èmi
Ifá olókun o, a sọ̀rọ̀ dayọ̀.
kò ní dá lóhùn mọ́ lórí bàbá òsín lé báyìí.
Ọ̀rúnmìlà o.
Wọn ò ní dá lóhùn.
Báwo bá pa wá wá jáwọ́ ní o.
Bàbá ti lọ sẹ́yìn odi.
Àwọn ò ní pa wá wá fà ìjẹ́.
Ìwọ
Ọ̀rúnmìlà mo pè ọ́ lónìí o.
gbàlọ́dún orin ta gbàlódógún yán bẹ́ẹ̀ ni wájú bá gbé àwọn oníṣẹ́lẹ̀ gbígbà gbogbo tí mi lára rẹ kó wà lẹ̀ kó wà lẹ̀.
Ó dòdì, ó dòdì.
Ògbàwò ní pawó ìwà rẹ̀ fò ní pọ́nídè náà lẹ́fẹ̀ẹ́ gbogbo tí ń bẹ lára rẹ kó domi.
Ó dòdì.
Ilẹ̀ wèrè àbólórí bu ni ẹ kò ní da fún ẹ. Ilẹ̀ sẹ́ àbóyá wèrè ilẹ̀ ilẹ̀.
Igi burúkú kọjúkọjúkú lọkọ tẹ́ pé mọ́.
Níbo?
Onínágbàtì lọkọ tí wọ́n fi ẹ̀tù. Ara máa ń dòkó tó ti wí ọgbọ́n tí wọ́n fi àyà. Òkú lẹ́lẹ́jà ta. Ayé kú onígbórí àtẹ. Alára ní sọmọ ògbólú ajé, ajé òní sọmọ ògbólú kára.
Nígbà náà nǹkan.
Ara ìfẹ́ òdáyé. Èrò ìfẹ́ Oòduà, èrò ìfẹ́ Oòduà, èrò ìfẹ́ Odùduwà. Àwọn ẹbí ńlẹ̀ nìkan ọ̀rọ̀ ni wọ́n ṣe. Wọ́n ní wọ́n ní sáwọ́ méjì, kí n sáwọ́ ayé, kí n sáwọ́ ọ̀run. Awọ àgbàmọ́lá kàṣọ́ bí ẹ̀jẹ̀.
Ilẹ̀ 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 ilẹ̀.
Ilẹ̀ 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 ewọ ọ̀yà dúbẹ̀ dúbẹ̀.
Ilẹ̀. Ó mú ọ.
Ibi ọba sọ ewúrẹ́ mọ́lẹ̀ ewúrẹ́ sùn sí.
Ẹ̀bùn
Ọ̀yà ẹ̀sọ́ tí bẹ́ẹ̀ lọ ilẹ̀. Ẹ̀sọ́ lẹ̀.
ẹ sálẹ̀. Ẹ dálẹ̀.
Àní ẹ̀yin ọba mo ní
Ẹ dálẹ̀.
Iná mọ rárá mọ.
ẹmu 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 dé ẹmu dé ẹmu dé ẹmu dé ẹmu wọn dé. Ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o.
Bàbá, ṣé ká máa mú lọ ni?
Ẹ filẹ̀ wojú mi ní.
Fúnṣọ́.
Òkè ńlá ńlá làbọ̀rọ̀ bàbá tiwa lórí yẹn kí bọ́ lórí ẹyin bá dípò làpáta ọpọlọ rẹ̀ ó ṣòfò dànù. Ẹ máa mọ̀ sọ báyìí, ẹ máa sọ báyìí,
Ó dáhùn bá jùlọ fún bàbá tó bí ọlọ́mọ.
ẹ máa sọ báyìí.
Fúnṣọ́. Fúnṣọ́.
Parala bọ́kọ́ páńpẹ́ tó lóun ọ̀sọ̀dẹ̀ pẹ̀já irọ́ ní ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yóò di takùn. Ọ̀dà yìí àtúwákẹ́ tó fòwú aláǹtakùn sọ èmi ọ̀gá mi lálẹ́ tí ò ní kọ́ ọ̀run mi la. Igbó lẹ́kùn sí odò ni ó gbé yín lọ.
Ìyá mi, ìyá mi, ẹ mọ̀ bọ̀, ìyá mi ó ti wọ̀lú. Níbo? Èwo, ó ti pa gbogbo èèyàn káàkiri.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ìyá mi o.
Ẹ tó bẹ́ẹ̀, ọ̀ya ẹ wọlé ẹ wọ jáde.
Ìyá mi.
Ẹ wo wo. Baálé rẹ ńkọ́?
Wọn ò sí nílé.
Ọ̀dà bọ́kọ rẹ bá dé, n ó fi ọ́ pàrọ̀ kúlẹ̀ tí ìgbà gbogbo tó yẹ. Ọ̀ya ẹmu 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 ẹmu.
Ayíwọ́ rẹ̀.
Ẹ dúró. Ọmọ wọn gbọ́dọ̀ bọ́ o.
Bí náà bá jólókun yín bọ̀wọ̀ fún èké ni. Èmi olówó ìlú ni.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ lolúwo bí ọ̀pá wá síta pènà olúwo orí ò lè dájọ́ lọ. Kí ló mú ọ sọ wọ wèrè? Èmi mọ ní èmi ò sì gbé ọmọ àfi tó ṣe wíwọ́. Tí mo dá gbójó, tí mo dá sórí omi, tí mo já gbòjẹ̀gbọ̀n sí bèbí odò, tí mo yí gbirigbiri níjú kú, òní ni wọ́n pa ọ́.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
N gbọ́dọ̀ kú.
Ó kú.
Ikú ìpẹta lójú ràn.
Ìwọ.
Ọpẹ́ tó ti ń jẹran lóde lójó díndín màálù ó ti dópin ẹran Bẹ́ẹ̀ ni ilé olúwo lọ.
Ṣé wọ? Ta ló dá olóṣù, ta ló lọ lórí? Èmi tí mo dégbò, tí mo déwé, mo débi ìjà, mo dẹkùn, mo pẹ́ lógun títí mo dé fìbè mi ò kò jẹ̀gbọ́n tí mo tẹnu bọ́jọ́.
Ọ̀ya bí mo ṣe ń wọ ọ̀hún, ọ̀ya kú.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Ikú kì í pẹ̀tà lójú náà. Èmi tí mo ti dígí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, tí mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá, mo dẹrù jẹjẹ.
Ọ̀tọ̀ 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 ọ̀tọ̀, ayé dáríjọ wọn fẹ́ pa Ayédègbé, Ayédègbé ò ṣe é pa, Ayédègbé ìyá ògèdè, ògèdè gbóná gbòòrùn, mo já sáwọ olúgbò, mo wẹ̀ sẹ́dánù àwọn èkìtì ọ̀dọ̀ adífá fún apàṣẹ ọ̀hún àṣepè níjọ́ tí wọ́n dojú èpè kọ́ mi, mo ní mo ti jáwé pèrè kún mo wá gbòǹgbò.
Padà mọ́ àṣà kẹtẹ ní ìfinú gbọ́sẹ̀ ní àwọn ọ̀pọ̀ kẹtẹ wọn abọ́rí òkìtì ọ̀gbẹ́sẹ̀ yẹ̀wò ọ̀bàrà sí iye ọ̀bàrà sí iye ọ̀bàrà sí iye kàṣà sí mi níyè iye òní kú má tààrẹ nù àbámọ́dá òní dá tí ọmọ sí ọ̀kẹ́.
Ikú gbẹ́kẹ́tẹ́ igi ìyámọ̀ ọba pàkìtì olúdàndé àrùn gidigba lóní fáfún òṣèlú akẹsàn gbogbo igi tó bó ṣẹlẹ̀ ayé wọn fòṣì sáyé ni.
Panu ẹ mọ́ páńpẹ́ tó lóun ọ̀sọ̀ dẹ́pẹ́jà irọ́ ni gèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yóò di ìtàkùn. Fọlọ́gì ní bá gòkè lọ́jà, ojú rẹ̀ tọ́lé, ojú rẹ̀ tóko, ẹ̀yìn ológì ní òní kẹlẹ̀ bọ́wọ́ ẹ̀ bá já para. Ṣàgó! Ilẹ̀ ilẹ̀ mú ilẹ̀ ilẹ̀ mú ilẹ̀
ilẹ̀ òkúta lọ́jà ilẹ̀ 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 mú.
Èmi mà ní. Àwọn kan ti pé birikoto wọn lọ fẹ́ mú ọjọ́ wọn wá ní wọn rí. Àwọn kan ti dòbìrì kòtò wọn tọpasẹ̀ oòrùn wọn lọ ní wọn padà. Pẹ́tàdàkú yín bá fi bínú wọlé ẹkùn ẹ bá mi nídìí ogun ẹ̀yọ́ ọmọ yìí. Ẹ mú wèrè tẹ̀lé mi, ẹ mú tẹ̀lé mi.
Balógun. Káàbọ̀, òkú rìn, òkú ìfọmọnìyàn ṣe. Àwọn ìlú ní akí ọ o. Wọ́n sì ní ẹni aṣelóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́ bí ẹni bẹ́gi nínú ẹgbẹ̀je ni. Ìlú mọ̀ lóore o, àwa náà sì tún mọ̀ lóore fún ọ. Káàbọ̀.
Yóò dáa fún ọ̀yà lóde. Balógun, ọmọkùnrin pọ́nmọ́ tí kan bí ó ṣe Ṣàngó, yóò dáa fún ọ. Ọmọ lọ rí, ọmọ bọ̀ rí. Àwọn bàbá mi mọ́nímọ́ní, àwọn bàbá mi mọ̀yànmọ̀yàn. Wọ́n ní ọkọ ò ní lọ sóko kó má padà wálé. Bẹ́ẹ̀ làdá ò ní lọ sóko kó má padà wálé. Ọwọ́ tẹ̀ ń rí bó bá jagun ẹnu yóò rí ọmọ lọ ọmọ bọ̀ ni. Àwọn alálẹ̀lẹ̀ yóò mọ tì ọ́ lẹ́yìn. Ọmọ rogun jà, ó sì mọ ṣẹ́gun ni. Bẹ́ẹ̀ ni ó mọ ṣẹ́tẹ̀ pàápàá.
Balógun, ọmọ ṣe bẹ́bẹ́. Kódà kò jọ̀lú lójú. Torí bó o ṣe é ṣe náà nù, bó o ṣe é ṣe báwọn bàbá bàbá tó bí ọlọ́mọ bí wọ́n ṣe é ṣe náà nù. Ọ̀ ṣàṣetì rí. Ẹ òòṣà òkè òsì ní jẹ́ ọ̀ṣàṣetì. Torí bá balẹ̀ báyìí, ẹ máa rí nǹkan mú ni.
Yóò mú nǹkan ṣáà
ni. Sórí gbogbo nǹkan tó ti ṣàjọ láyé rẹ, ọwọ́ ọ̀bàjẹ́ òde kan bí ti wọlé kọ́. Ìwọ náà lọ́wọ́ àtún máa tún kó tuntun tuntun wọ̀lú. Ẹ wá wò, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ọjọ́ 10 lẹ́yìn ọjọ́ tí a bá ti tójú ogun dé làátọ̀ bẹ́ẹ̀ bọ̀ àbí.
Ẹ gbàgbé, ẹ gbàgbé.
Má wàá jẹ́ kó dàbí eléyìí tá a ti ṣe sẹ́yìn o. Fúnra ara rẹ báyìí ní kó wá o, torí mo rántí ogun eléyìí tó jà lájàṣẹ́gun lọ́jọ́ òní, tó ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ rẹ wá tí wọ́n wá kó nǹkan. Mo fẹ́ kó wá fúnra ara rẹ nítorí ojú kòrò báyìí èpò ojú kòrò jẹ.
Bí ọ̀wọ́ làwọn fi gbọ́ bẹ̀.
Èmi náà ò níbi kankan tí wọ́n lọ, mo fẹ́ farasinlé dáadáa bí òṣùpá méjì.
Ẹ wá wò, ká má wàá fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ o. Àwọn ìlú tún rán mi sí ọ, torí gbogbo ìlú báyìí ló dàbí àbá kábíyèsí kan fàṣẹ sí ni. Àtòrí mi náà rí i pé nǹkan tó yẹ ká ṣe ni. Wá wò ó, ilẹ̀ tí ń bẹ ní lábúlé mọ́jàta.
Ilẹ̀ ìlú.
Ilẹ̀ ìlú, bẹ́ẹ̀ ni, ilẹ̀ ìlú, ilẹ̀ ìlú ń kòkó, ilẹ̀ ìlú tí kò. Sórí Bí wọ́n ṣe mú wá bí àbá, inú mi dùn. Àwa finúfídọ̀ ẹ ayọ̀ǹda ẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ó nílẹ̀ ìlú.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ọmọ lóore, ọmọ lóore o.
Ìwọ náà jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣe dáadáa mo bá yín.
Ataba tìbí wógun mọ́lẹ̀ akínkanjú tí ń lọ yóò ogun balẹ̀. Ìwọ ti jagun olúgbò òkú sígbò, ó jagun ọ̀dàn ó òkú sọ́dàn. Ó máa lọ rí, ó máa bọ̀. Ẹ̀yìn ogun kéré ó tóbi, ìwọ ló mọ̀ borí.
Eléyìí lọ́ọ́ fi mọ̀ pé gbogbo òlù ń bẹ lẹ́yìn rẹ̀ tó ń bẹ lójú ogun.
Ṣíkẹ́ ti bẹ lẹ́yìn màálù.
Lẹ́yìn rẹ̀.
Inú èmi náà dùn. Lílọ tèmi náà lọ, mo kẹ́rù, mo kẹ́rù, inú mi dùn. Àárín ìlú tí mo fi lẹ̀ ní tó ń tẹ̀dẹ̀ ààfin ìkankan náà ò tó bàjẹ́. Ojú ìyálóde náà gún rí. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ balógun ò ní kó jà wọ́n lọ́wọ́.
Ọmọ ọba ní ọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìran ọmọ ọba kì í jagun bí ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ẹran ẹtùnú.
Ló sojú tíkẹ́tíkẹ́ yìí.
Ẹni tó parí.
Eléyìí bíi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ yìí.
Olúwa mi o.
Bó ṣe mọ òmìnira ní máa bá jà.
Ọwọ́ rẹ̀ ṣe sómúsómú lóòótọ́.
Sáàkì ọmọọba.
Orípò náà jọ ti wẹnu ẹ̀ lẹ́nu.
Bàbá, èmi wí fún yín pé mo fẹ́ mú ẹrúbìnrin lọ sí odò kórè wẹ̀ ni torí gbogbo onúlé ló ti gbóòórùn kan.
Ńgbà njọ àti mú ọdún lẹ ọ̀wẹ̀ abẹ́ wa wẹnu ẹ̀ tìpolo tìpolo òfò gbogbo onúlé wa sàyàn ká lè ju ọmọ lè wá wánulé ọyá àfihàn lọ rí wẹ̀.
Ẹ ṣeun bàbá, à ń bọ̀ wá.
Ẹ gbọ́dọ̀ pẹ́ o.
Ó dà.
O ò rí bó ṣe na párí bí èpo oṣù. Èyí ti ṣe.
Bàbá, kò sí nǹkan kan.
Ẹrú nù ogun tá a lọ tá a ti dé mo ti mú.
Bẹ́ẹ̀ ti ń rí.
O ti á wẹ̀ pẹ́.
Bàbá o.
Akérèmọ́ṣe yàn jẹ.
Ló kọ́ fẹ́ o.
Ìwọ náà wà mẹ́ran.
Ah, olúwa mi, ẹ fẹ́ kẹ́mi náà wà fara yọ́lá. Tá ń bí mi. Tó bẹ́ẹ̀.
N ò lè fún ọ orí ẹ dàrú.
Ẹ̀yin ṣe bí akíkanjú, àwọn yín ṣòbéèrè, ẹ yóò padà mọ̀ pé bèrè bèrè tiwa yóò mọ bèrè. Ẹ mọ̀ pé ológbòjò ló bẹ́ ń wálé ayé, alágbà ló nígbàlẹ̀, bálàgbà bàbá balógun bí ò bá gbálẹ́gùn kégùn kò lè jáde. Ẹ jẹ́ kí sàníyà, ẹ tí ì rí nǹkan o, èmi mo wí bẹ̀ fún yín.
Ẹjọ́ tiẹ̀ wá ní ìwọ. Tí ì bá ṣe olùsílẹ̀ olùsí. Ah! Mo máa ń tí mo lè ṣe o. Ká ní pé o lọ júwe fún wa pé ibìkan ni wọ́n gbà, ibìkan ni ká ti lọ bá wọn ni. Bá a ti ṣe sọ pé a ṣe ká níbẹ̀ láyé ṣe ni kì í ṣe àwọn ilé ìyà ó jẹ wọn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ.
Ṣé mi mọ̀ pé yóò padà wàá rẹ̀ jà bàbá ni.
Ẹ má má jọ máa sọ̀rọ̀ báwùn. Bàbá kọ iná ló mú ajagun alára tá a borí ogun. Ajagun ara ẹ̀sà ṣẹ́gun. Èyí ti yíwọ́ nìhun.
Ẹ̀yin ẹ wo bí ariwo yín pọ̀, èmi máa dàbọ̀ sáàrin yín o.
Ẹ ṣe jagun ọ̀gùn lè là, orí yín bàjẹ́, ẹ̀yin tẹ̀ tí ìyàn kan.
Omi ata ṣe eléyìí ó gbé nǹkan mi ni.
O tún ń béèrè orójú là ń làṣà, ó mọ̀ pé pàgùn ní ń dààmú olórí ibú rẹ̀.
Omi ata, bàbá ní kí n sọ fún wa wípé sórí àwọn kinní tó sojú kọ̀ǹdò kọ̀ǹdò bí ojú ẹ̀ lùlù yìí pé káàrè kó gbogbo wọn lọ sáàfin.
Ká kó wọn láàfin.
Ṣùgbọ́n o ká wá fi ọmọbìnrin lé lẹ̀ pé kò mú òun wọlé.
Olúborí nù ká fi òun lẹ̀.
Wọ́n ní ká fi lẹ̀.
Orí ti yá rẹ̀ kó ẹ yọ.
Balógun. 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 Balógun.
Ẹ̀yin ẹ wo bí, ẹ wo bí bàbá yín tí wàá lọ báyìí ó ti ní padà bàjẹ́ o, ó yẹ gbà báyìí.
Bó bá sáré jù máa dáhùn bá jiná tù. Dàbá yìí. Ẹni so. Ẹni so.
Ó nìṣó.
Ìwọ ńkọ́?
Bàbá lọ.
Níṣó. Bàbá yín tẹ́ gbẹ́kẹ̀lé ó fi ilẹ̀ kò ní dá fún yín.
Ó dàbí òtàn.
Níṣó.
Ògbólógbò ajá wa gbé títọ́ dàkọ́ nínú gbó. Ògbólógbò ẹ̀fún tí wọ́n rìnrìn oyọ́dọ̀ sẹ́kẹ́ àwọn olóyè gìrìmọ́lẹ̀ àwọn ọ̀là kò sí ohun tó sì ó lọ àbí ó lọ. Olúwa mi, Olúwa mi o.
Akọni ṣe bí akọni lọ.
Kábíyèsí o. Adékúnmi Ọ̀kànbí.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà.
Ọmọ olódò. Ọmọ olódò nílàrẹ́.
Bàbá mi.
Ọmọ ẹ̀ ń láyé. Wò ó, àwọn bàbá bàbá tó bí ọlọmọ elékìtì mọ̀bà yìí tí mo ti kú fàrẹ̀ ń gbòye mọ̀já. Orí rẹ̀ wúlò o.
Bàbá mi o, bàbá mi o, ẹ wo ẹ̀yin náà wà gbó bí onígbogbo ti ń gbó.
Ẹ gbó bí onígbògbò tí ń gbò, ẹ wà gbó bí àwọn àgbà kan, àwọn àgbà kan, àgbà kan tí wọ́n dàgbà dàgbà títí tí wọ́n fọmọ owó sọ́ndè sọ́rùn, tọmọ owó wá jẹ tó dókínní. Bàbá mi, ìrùkẹ̀rẹ̀ ó di òkìní mọ́ yín lọ.
Àṣẹ ọ̀rọ̀ dá sí lẹ́nu ṣáká. Orí adé, orí adé kò mọ̀ sí nǹkan tá a máa lé forí adé wé o, yóò dáa fún ọ.
Bàbá mi, mo mọ̀ fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni.
Kí ló gbà lọ́ọ̀ mi? Gbogbo nǹkan tó bá ti fẹ́ báyìí ó di ṣíṣe nù.
Ṣé ẹ mọ̀ pé látìgbà tí Balógun ti tògúndé tó ti kẹ́rù dé tó kó ságbàlá yín, látìgbà náà ni mo ti ní nǹkan pàtó kan tó wù mí nínú àwọn nǹkan kó ságbàlá yín, mo á fẹ́ kẹ́ ẹ pa ńlá ṣe kí n tó nàwọ́ gan.
Ọkàn bímọ kéwe o, ó ti gbàgbé kórí adé ni ọ, ọba ní ọ. Wò jẹ́ pàtó kékeré kan fún ọ. So orí àpèrè tí mo wà, àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ ni wọ́n tẹ̀ dó. Nígbà táwọn èèyàn ń lọ kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́, ó kú bàbá tó bí mi lọ́mọ. Bàbá mi gbéṣẹ̀, èmi náà bọ́ sórí àpèrè nu. Wá wò ó, bí n bá dàgbà dàgbà tí n bá re bí àgbà rè, ta ni ò bọ́ sí i? Ìwọ lọ́kàn bíi. Gbogbo nǹkan tó o bá ti náwó mú báyìí, ànàmú báyìí ń tọ̀gà. Ohun tẹ tọ́ka bá ti fẹnu sọ báyìí, ẹ̀hún oúnjẹ ọ̀ka ni. Ìwọ rèé mú nǹkan tó o bá fẹ́ mú nínú àṣà àti ìṣe ilẹ̀ wa. Bí nǹkan ogun bá dé, èmi lọ́kọ́kọ́ tọ́ sí tí wọ́n náwó mú. Ìwọ náà bá sì wá mú, ọba ló mú un.
Bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun kí tí mo fẹ́ gbọ́ náà nù pé n tó bá ti wù mí o kí n náwó gan o.
Yóò dáa fún ọ. Àní kò mú.
Ẹranko tó ká bá ti fẹnu ọ sọ, ẹnu ọ̀ká ní gbẹ.
Ẹnu ọ̀ká ní kú sí.
Olúborí yóò ṣe ọbẹ̀ èmi náà mọ́. Tó o bá wo bí tí mo mú ọ wáyé, orí ibùsùn ológun rè tèmi sùn. Bí n bá nífẹ̀ẹ́ èèyàn dénúdénú ò lè wọnú ẹ, ó lójú ẹ̀sọ́ tí mo yọ wọ́ àyè. Lẹ́yìn omi gbóná nìkan ni wọ́n dé. Jókòó báyìí. Jókòó báyìí. Dà. Bọ́rọ̀ bá rí bí èèyàn ṣe sọ yìí. Bó lọ́dọ̀ bóyá sọ fẹ́ sáwọ náà gbèrè. Àyè wà nù. Bọ́sì.
Mo fọ́kàn ọ́, ọgbà mi lọ́wọ́. Ẹrú rẹ ti pẹ́ńlé ọ̀fẹ́ mọ́ bálájọbí, ewúrẹ́ rẹ dá fánù lónìí, ẹnu rẹ ni wọ́n fi kú. Bó o ṣe wà yìí títí tí yẹn ronú jìyà tó tọ́ sí ọ, inú túbú ló ti lò gbèsè ayé ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀. Omi gbóná.
Lóògùn ọ̀fẹ́ o.
Ìwọ́dà.
Ìyá mi,
Ọ̀dọ́ lóhùn.
bá a ti fẹ́ ó rí, ó ti padà rí bẹ́ẹ̀.
Dákun, Àrẹ̀mọ, èwo nù rẹ̀ gangan? Bọ́ọ̀bà yànnàná rẹ̀, ó ṣeé ṣe ọmọ yìí mi o. Sọmọ pàjọ sọ̀rọ̀ èmi rẹ̀ pọ̀. Èwo nù àwọn ọ̀rọ̀ gangan ló ti pàpàdé bá a ti fi orí?
Èwo lẹ tẹnumọ́ jù nú àwọn ọ̀rọ̀ tẹ́ mọ́ ń bá mi sọ? Ó dáa, ó dáa.
Ẹ tí mo tẹnu mọ́.
Ebi ẹ̀yin lẹ ní kí n lọ rè múyàwó wá.
Ó ti bàlágà, ó ti tó lóbìnrin lọ́ọ̀dẹ, ó ti tó mọ̀ ṣàbíamọ́.
Lóòótọ́ ni. Mo wá rìn káàkiri gbogbo ìlú yìí pátápátá, mo ò róbìnrin tó wù mí ni. Àmọ́ ní báyìí báyìí, ìyá mi, mo ti rí ìfẹ́ ayé mi. Bẹ́ẹ̀ ni o, mo ti rí ìfẹ́ ọkàn mi. Mo ti rí ibi tí wọ́n mọ̀ gbé ìyá mi.
Dákun, dákun ṣàlàyé. Ẹ dákun, ṣé nínú ìlú wa ìlú ti rí ni àbí ní àbá wájú? Sọmọ pé nítorí ọ̀fẹ́ kan sọ tẹ́lẹ̀ náà ni pé ọ̀rẹ́ nìkan kan tó wú ọ ní àárín sábà wájú ni àbí tí abẹ́ ẹ̀yìn àbí tèwó ń bẹ̀.
Ìyá mi, nínú ìlú ìgàn ni mo ti rí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìlú wa náà ló ti pàpà rẹ yín ó wù ọ́. Ẹ dákun, kí wọ́n á lọ kọ agboolé wọn, kí n ló kọ bàbá tiẹ̀. Bàbá rẹ̀ yẹn náà ni àbí ń dáko, àbálágbẹ̀dẹ àbí mọ́kòkò, èwo nù wọn? Dákun ṣàlàyé kí n mọ bá ti ṣe.
Ìyá mi, ẹ farabalẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bò lápò ẹ̀ ń bi mí léèrè pé ṣé dúdú ni o àbí funfun.
Wò
Ìyá mi, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í ṣe kíni, kì í garùn, ẹ farabalẹ̀.
ẹ kí ga. Ó dáná, mo ti gbọ́. Mo ti gbọ́. Ẹ̀yin aya wa tí wàá ń bọ̀ lọ́nà, èèyàn pupa ni àbí èèyàn dúdú?
Ìyá rẹ̀ mọ́. Ìyá mi, ó kù díẹ̀.
Ọ̀dàdà.
Ìyá mi, Dákun, ebi ń pa mi, mo fẹ́ jẹun.
Èyí tí wọ́n yẹ̀wù rẹ ni oúnjẹ rẹ ti ń bẹ yẹ̀wù, oúnjẹ rẹ ń bẹ yẹ̀wù.
Ìyá mi, mo ti rí aya tí yóò ṣàyà lọ́ọ̀dẹ̀ mi, àmọ́ ó kù díẹ̀.
Ó Adékúnmi, àrẹ̀mọ ọba. Ẹ wá dákun, ẹ má jò mí lè láwọn bọ̀ ńgbà ọmọ tó gìlọ̀tọ̀ gìlọ̀tọ̀ báyìí tó lóun tí rẹ̀ ní kankan tó wù tó wù wù sọ láti fi ṣá eléyìí tó lóun. Ẹ dákun, ẹ bá ń ṣalátìlẹ́yìn rẹ o, ẹ bá ń ṣalátìlẹ́yìn rẹ kó sì jẹ́ ìyàwó àrẹ dọjọ́ alẹ́ fún un.
Àìfinipéni, àìfìyànpìyàn tí márùn kó sẹ́pàtẹ́ lágbóró lọ́ọ̀rì mú wa lọ́mọ olúborí wa yọ mọ orí rẹ̀ tí mo dé ní ìhà gbogbo tọkọ̀ tó lóun sí ibi ayé.
Olúwa mi.
Kí ló dé?
Mi ò lórí orí bẹ́ẹ̀.
Mo rán ọ pé ọlọ́ọ̀rẹ́ wóyàn nínú túbú ní ìsìn olóòrí. Wèrè bíi tiẹ̀ ní ọ́. Ah! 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 Yé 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 yé. Ọgbà bọ̀dẹ̀ fún mi. Ìwọ gbà bọ̀dẹ̀ fún mi.
N ò mọ bó ṣe jẹ́.
Ha ha ha. Mo gbé ìyá bẹ́ẹ̀ mo gbé ká. Àwọn wo ní sọ ọmọ òun nínú túbú yìí?
Ẹlẹ́ṣin àtògùn wálé ni.
Ẹlẹ́ṣin.
Bẹ́ẹ̀ni.
Àbórí rẹ̀ burú ni. Òun àti ògùn wálé méjì wọ́n sọ ọ̀rọ̀ èèyàn kan so. Ó ti dáa. Tí mo bá kọ̀ tí wọn bá rí ọmọ yìí, èmi ni wọ́n gbẹ̀mí gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó dá mi lójú pé mo ti gbẹ́ ìyá bẹ́ẹ̀ báyìí mo ń gbé ká. Máa tẹ̀lé mi ká lọ. Tẹ̀lé mi ká lọ.
Báwo lọmọ òun ṣe rìn?
Olúwa mi, ó tójú sú mi o.
Ẹ dá mi lóhùn.
Ó tójú sú mi o.
Ẹ mọ bó ṣe rìn.
Ẹ jẹ́wọ́ ẹ bọ̀ ló ń bọ̀.
Lóògùn
Lóògùn ọ̀fẹ́ o.
Mo lolúborí wà.
Omi àtàlábì lè rè o.
Mo ló ń gbọ́.
Olúwa mi, òsàlù tí gbogbo ló fòbí nǹkan. Ẹlẹ́sìn ni olúwa mi, kì í ṣèmi o, ẹlẹ́sìn ni o. Àwọn ní ń sọ bẹ́ẹ̀.
Olúwa mi, dákun, kí sèmi nìkan ni mo ṣe bí màá fi ogun wálé lájọ ń sọ. Bàbá bàbá.
Talẹ́ kẹ́ bọ́sì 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 bọ́sì.
Olúwa mi òun ni. Ṣé yóò yọ lọ́wọ́ wẹ̀ lọ́dọ̀ ni?
Ìwọ àtọ̀gùn wálé ẹ fẹ́ gbàbọ̀dé fún mi. Tó o bá dọ̀rùn ó tún yàn.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀yọ́ yín lé o.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́.
Ẹ tọ́júlé lójúlé. Ẹ tọ̀dẹ̀ dọ́dẹ̀. Ibikíbi tẹ́ ẹ bá ti rí olúborí lọ́kù àbí lóye ẹ gbé bá mi ní.
Lóògùn ọ̀fẹ́ o.
Èmi tí ọba rẹ̀ ọ̀pọ̀.
Olúwa mi ti pàṣẹ o. Gbogbo yín wá wá tálẹ̀ tí nǹkan tó ṣẹlẹ̀ mí. Tẹ́lẹ̀ mi bá tún dalẹ̀ nínú yín yóò bá lẹ̀ lọ ni o.
Bẹ́ẹ̀ni, bàbá ti ń wọlé olóyè láàmà wọlé aráàlú.
Ẹ wò mí, tó bá rí bẹ́ẹ̀ ọgọ́gọ́ ni lára kí n sọ.
Ẹ jẹ́ múlé lọ.
Òjò oya lóko, oya gbẹ́kọ̀ ẹ̀dá lóko. Wo fi sí náà. Wo oorun ló ti kan àtàrí. Àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ti ṣiṣẹ́ darí lóko, èmi fúnra mi ti ṣiṣẹ́ darí lóko yáyáyáyá.
Ìyá mi, ṣé ta ṣe lánàá ó jẹ́ kó rẹ̀ mí. Ẹ wo, mo ro ẹ̀gẹ́, mo ro àgbàdo. Ìyá mi, ara nífàbọ̀ sí ìyá mi.
Ṣọ́mọ rè bẹ́ẹ̀, ṣé mi mo bí ọ? Tí ì bá ṣe pé mi mo bí ọ ni, ń sọ pé wọ́n sì ọ̀gbẹ́ fún mi ni. Tí ì bá lè gba etí rẹ mọ́ gírí o, tí ì bá gbá.
Ọ̀yá jáde arábìnrin, ọ̀yá jáde ta.
Bóde.
Bàbá ẹ gbà mí o, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ọ̀yá ìwọlé.
Ẹ wọlé rẹ̀. Ẹ kọ́ dàgbọ́ bẹ́ẹ̀ bá lè wọlé òkè àjà wẹ́wọ́ bẹ̀. Arábìnrin, bọ́ọ̀ bá fẹ́ rí ibi tọ́mọ rẹ̀ rè é ṣe jẹ́jẹ́. Àgbà bọ̀ gbọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́ mo.
Olúwa mi o.
Ọ̀kadì.
Olúwa mi.
Bóòlù.
Awòkè awolẹ̀, agbọ́ ọ̀tún agbọ́ òsì, àárí ohun tó jọ mọ́ arẹwà.
Ẹ rí kankan.
Ó tojú sú mi bá mi.
Ǹgbọ́n àdó.
Bẹ́ẹ̀ ni olúwa mi, ilé kejì tá a wọ̀ lónìí rè, síbẹ̀síbẹ̀ àárí olúborí arẹwà.
Ibo lolúborí arẹwà lè wá wọlé sí? Iṣẹ́ bọ́ọ̀sì jẹ́ má jẹ́ o.
Bẹ́ẹ̀ ni, àwárí báyìí ni obìnrin ń wá nǹkan ọbẹ̀.
Ọ̀kadì.
Ó di dandan ká wá rí.
Ẹ jẹ́ lọ.
Òjò, Òjò dìde, ẹ gbà mí. Àwọn tó ní máa pe Òjò. Tèmi bá mi o. Òjò.
Ẹ bọ́ tánú lé mi, ẹ bọ́ tánú lé yín, ẹ bọ́ tánú lé mi. Àyàmọ̀ kò yín.
Èmi kékeré àdómọ̀ ni ọmọ Tinúmọ̀gùn, ọmọ ìyá lákàgùn, babalákàgùn lẹ́yẹ lọ́gùn lógùn lẹ́yẹ. Bẹ́ẹ̀ bá ṣọlá bẹ́ẹ̀ ṣe jẹ́ láàfin ni nbá ti ní ẹjọ́ bẹ́lẹ̀ ní àgbàlá tẹ́wà yìí.
Èmi ọ̀tún bá dábàá bí àkànní rúmọlẹ̀ tí ń já wọn láìra mọ́ gidigidi wọ́dọ̀. Èmi ló ń bá sọ̀rọ̀. Ọ̀tún ni mí láàrin ìlú yìí. Èmi lè ń wá kiri. Tí ì bá ṣe pé mo tò sókè mọ́ yín láà ni mo mọ tí ì ṣe fún yín, ẹ̀yin ẹrú lásán lásán yìí.
Ẹ má pè wọ́n lẹ́rú mọ́.
Kí wá ni wọ́n?
Ẹ̀ṣọ́ làwa ṣe.
Ẹ̀ṣọ́ ni yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pọ́n yín lé ni.
Ǹjẹ́ ti yẹnu ilé wọn wò?
Nígbà tá a gbìyànjú láti yẹ gbogbo inú yẹ̀wò wò, wọ́n fún wa láǹfààní o.
Abolóyè, Balógun ló rán wa ń ṣe o. Ọ̀yá ẹ wọnú ilé wọn.
Àmọ́ bẹ́ẹ̀ bá wọnú ilé mi, ẹ má wọnú ìṣàsùn.
Kódà kan bẹ́ẹ̀ bá gorí àjà wọn ẹ̀gún. Abolóyè.
Wòmí, bí wọ́n bá wọnú ilé mi, wọn ò lè rí nǹkan kan bẹ́ẹ̀.
Ọ̀dà ibi wọn ò lè rí nǹkan bẹ́ẹ̀, iṣẹ́ Balógun làwa jẹ́.
Ẹ̀yin pínrín àárín kankan. Ẹ̀yin ẹ̀sìn àmà wo bí ẹ bá sọ láyé ni wọ́n jẹ lónìí ni. Nbà ti rú wọn bá jiná tù.
Kóró gbá lẹ́nu rẹ̀. Nígbà tẹ́ wá dénú ilé mi, arẹwà tẹ́ ń wá kiri, ṣé ẹ ṣe mú bọ́ta?
Ọba rán níṣẹ́ ojú ọba kú. Ṣé ìmọ̀ pé iṣẹ́ ọba ò ṣe é bàjẹ́?
Ẹ bá bínú, ẹ dákun. Àtẹ̀yìnrọ́gbọ̀n ìjàpá yín, àtẹ̀yìnrọ́gbọ̀n ṣé ìsìn ló yẹ kẹ́ ẹ mọ̀ yìnbọn? Èmi ló yẹ kẹ́ dáná ìbọn yá. Ẹ mọ̀ pé ọkùnrin làdá, ọkùnrin làkọ̀, ẹni tó sì mú dání báyìí gan ọkùnrin ni. Ó tún di jọ́ mi ọjọ́ rẹ̀. Èyí ń ra mi lọ.
Jígì! Wọ́mù! Jígì! Wọ́mù! Jígì! Wọ́mù! Yìí! Wọ́mù! Yìí! Wọ́mù!
Bàbá Ògún là bẹ́ẹ̀. Ẹ bóde o, ẹ bóde. Ọ̀kàrẹ̀. Bàbá rẹ̀ ń kọ́. Bàbá rẹ̀ ń kọ́, ìbò ló ń bẹ.
Bámi! Bámi!
Ẹ bóde, ẹ bóde.
Wọ́n ti gbangba.
Ẹ bóde. Ẹ bóde, bàbá Ògún là ń bẹ. Bàbá Ògún là ń bẹ. Sẹ́rí ẹyẹ kì í jẹ́lẹ̀kẹ̀, ìdí kì í ṣeré nù yọ̀. Abẹ́rẹ́ tó bá bọ́ sórí adẹ́tẹ̀ yóò dègbé. Ẹ wò mí, bàbá Balógun ló rán wa o, nítorí nǹkan bàbá wa tó sọnù ni. Bàbá wa ní ká máa tójúlé sójúlé, ká máa ti ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀, ká wá aya Balógun tó sọnù wá. Ṣé ẹ mọ̀ pé ìwàkúwà là ń wá ohun tó bá sọnù? Bàbá aya Balógun la wá délé yín o, á sì tú gbogbo nú ilé yín, bẹ́ẹ̀ sì máa ń bẹ nú ilé yín á tù. Bẹ́ẹ̀ni.
Ó rọ yín sójúlé sójúlé, sọ́ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀, ṣé bí ilé tèmi Ògún là ń bẹ̀ ló rán yín sí.
Bàbá, ṣẹbí ẹ mọ̀ pàgbàlagbà ní èmi ò ní fẹ́ kí àlàpà ẹ fojú dilẹ̀, torí àlàpà tó bá fojú dilẹ̀ yóò tó ká. Béèrè bá fojú di afẹ́fẹ́, afẹ́fẹ́ àwa kìíní tẹ̀ rí yóò fẹ́ yín dànù.
Yóò fọ́ dànù.
Á tu ilé yín, á tu kòkò sàásùn yín pẹ̀lú.
Bàbá, lóòótọ́ ló sọ, á tu ilé yín o.
Ẹ bóde káwa.
Ẹ tu ilé tèmi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ tu ilé Ògún là ń bẹ̀.
Bẹ́ẹ̀ni. Á tu ilé yín. Á tu ìṣàsùn yín pẹ̀lú.
Táwa tá a délé Ògúnrìnlọ́lá ní délé tẹ̀yìn Ògún là ń bẹ̀.
Ẹ bóyá kinní kò yé yín pé àgbàlá hùn àgbànigbín ojú ògbín ó pọ̀ jójú alábàáhùn lọ. Balógun tó jẹ́ bàbá ńlá yín gan.
Jígì! Jígì!
Bàbá, ẹ wojú mi wò, pàkà kì í jàkà, egungun kì í jà wọ́wọ́, ohun tó bá fi mégún tọ́ ọbọ̀ náà agbada gbígbóná pò fẹ́ wà kàrà jẹ́ ìdí tí máa wà òun nìyẹn. Bàbá, ẹ wò mí, ṣẹlá gbòógì yín á sọ kalẹ̀, á ṣe ohun tí ò dá fún yín o.
Lémi kò burú, ẹ má bínú, ọgbà rẹ ẹ ń bá tó bẹ́ẹ̀, ẹ ń bá láyà, ẹ jẹ́ kó wọ̀ ọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, Ògún yá mi.
Ó bàbá.
Ẹ fọ́kíkúsẹ́, ẹ wọlé kẹ lọ rèé tú gbogbo tí máa bẹ nínú ilé wọn wá. Ẹ lọ rèé tú, ẹ lọ rèé tú.
Ẹ
Ẹsẹ̀ iná.
Mo pa gbé.
Á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tá a bá pàjánàkú ká mú wẹ̀ ká fi tilẹ̀, bàbá ńlá kú àjànàkú ò ní fojú kan ni kó má sáré tiwotiwo ọgbó.
Abẹ́ ti gbàgbé pé kọjá gba wọlé rárá.
Ọ̀kàrẹ̀.
Ìjòkó wà wà wò jèrò.
Ọ̀kàrẹ̀.
Adéwà fún ìrìgì àlọ́.
Ọ̀kàrẹ̀.
Kí ìrìgì àlọ́ tó jẹ́ gbòbí tán.
Ọ̀kàrẹ̀.
Ifá rire gbogbo abáwọlé tán ni.
Ọ̀kàrẹ̀ ilẹ̀ ní kìtì. Kí ló wá wèrè lẹ́nu?
Ògún bá ń kẹ́ o. Ògún bá ń kẹ́ o. Àìmọ́jọ́ àìmọ́ṣù, ọmọ inú odi ò gbọ́dọ̀ kú sẹ́yìn odi.
Ògún Báńkẹ́ jẹ́ mi ní Ògún Báńkẹ́ ooo.
Ilẹ̀ ilẹ̀ kí ni palẹ̀kùn ọtí nǹkan.
Ẹ wò mí, ẹ ti fojú dolúfà. Ẹ wò ẹni bá fojú dolúfà ẹ̀rọ ṣetán tí ó fi jẹ babaláwo kan gbọ́dọ̀ fi mímọ́ fà. Ẹ ń dígì rókò ràbàtà létí igbó mo dígì àràbà ẹlẹ́sẹ̀ ọ̀dọ̀ mi ò ṣẹ́gun èèrà tó bá gùn mí lórí tó kọ́lé aláyé yóò tún sẹ́rú rẹ mọ́ ni. Ẹ wò ó, ìjẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ti jálé agbọ́n agbọ́n mi ti ṣe tán tó fẹ́ mọ́ ta yín.
Agbọ́n kọ́ pẹ̀lẹ́ agbọ́n. Ẹ wò mí, ṣẹ́rí ògùn gbọ̀nà lálákẹ́ ń sọ. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ogun yàtọ̀ sógun. Ogun sèré kì í ṣẹgbẹ́ ogun. Àtogun àtogun méjèèjì ńlá nílògùn. Ẹgbẹ́gun òsì bá wa, ọmọ tó gún lé bí nìkan ló lè má sùn wọ̀n. Ẹ wò mí, ìwọ tó lọ tún lé, ò bá nǹkan, ò bá nǹkan. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbélé yẹ̀já máa lọ. Tàbí mo lórí ibú sọ̀rọ̀.
Ẹ wò ó, ẹ jíṣẹ́ fún Balógun, ẹ péjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ìwà jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹran tá a fà báyìí tí ò já ní jẹ́ náà mọ̀. Torí wípé kí ni.
Ọ̀pọ̀lọpọ̀ àjọgbọ́n ti ní ọ̀dà kan nínú ọ̀pọ̀lọpọ̀.
Èmi ọmọ ògògó máa kú lódò láì bí ọmọ bàbá tẹ̀bí tàrẹ tí ń jíjú apọn. Èmi ọmọ òkúta gbẹdọ́jà tó tàtẹ́ ní jíjẹ.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ó máa ń mí ká dúró. Tẹ́tà bá gbé òkú yìí lọ fún bàbá Balógun, kí lè fẹ́ kó máa sọ?
Dákun mọ́ bínú o, ṣé ọ̀sùn jẹ ni? Wòmí wòmí o, ibi tó bá fẹ́ fùfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí, ibi tó bá wọn alápatà ló lè kiri ẹran lọ. Ebó lórí wa ló rán wá sẹ́, á sì lọ jẹ́ òun agbìyànjú tó tó.
Ẹ̀hún tá a bá bọ̀ ni o.
Òpó náà ló tẹ̀ ń béèrè.
Ṣé bẹ́ẹ̀ ni ìrànníṣẹ́ là á jábọ̀ fún?
Ẹ mọ Balógun, bàbá gbókùdélé Balógun ó gborí kò lọ́rùn wa ni.
Ṣé ń gbọ́ olórí ibú ààrẹ bó o ti sá sẹ́yìn nígbà tá à ń jagun ni.
Ẹ wo bí ẹ̀yin lọ̀gá wa. Ẹ dẹ́ mọ̀ ẹ mọ̀ pé bàbá kì í fẹ́ fojú ròkó.
Ẹ mọ̀mọ́ náà ló sọ pé labẹ́ ń bó ní gbàjámọ̀ ṣe abẹ́ kòǹkò làrí kó má mọ̀ jẹ àmọ́ kí là á ṣe bí ibo la gbọ́ kú.
Ẹ má gbẹ̀rù bí ẹni gbàgbọ́.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Bàbá ọkọ ìwúwo. Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́.
Bó lè ti ṣe?
Olúwa mi á gbìyànjú o.
Òkú ẹ̀ṣọ́ ló sùn yìí.
Olúwa mi afúniwọ̀ òwú gùdùgbẹ̀ òun náà padà fún wa níwọ̀ ìbótòrò ìwọ ta ní lajọ fún wa wàá náà pọmọ rẹ̀ gan òun náà pẹ̀sọ̀ wà mú kíláàsì olúwa mi.
Olúwa mi sọ fún wa wọn ò gbà mo ló ń já sígùlù.
Àjọ mọ̀ pé jagunjagun yàtọ̀ sólú ọdẹ.
Ẹ omi àtàgbẹ́nu rẹ sùn. Ìbí ó bá yà á ti bá ọgbọ́n. Bàbá bá gọ̀mí àmà dún ní jọjọ.
Ẹgbẹgbẹ nu ẹ dání ọ̀rọ̀ tó bẹ́lẹ̀ yìí àtàrí àjìnàkú ni akọ́fọ́ àgbàlóbì ọ̀pẹ̀rẹ̀ tá a fi ṣàyẹ̀wò ajápakú ajápamọ́ ó lè gbà lọ́rọ̀ èsèré lọ́rùn ni.
Ẹ wò mí, olórí ẹ̀ṣọ́ bá a bá gbókù ìdílé olúwa mi lè ní gbórí gbogbo yín o.
Orí mi àgọ́.
Wọ́n kọ́ yín lógun ẹ̀ mógun, wọ́n kọ́ yín lóògùn ẹ̀ mọ́, wọ́n kọ́ yín ṣámùṣámù ẹ̀ mọ́ mi ní jẹ.
Olúwa mi sọ o, mo sọ wọn láti sígùlù wọn o.
Ògùn náà ń bẹ̀.
Olúwa mi, olúwa mi.
Ọjà omi ẹ̀ta.
Olúwa mi.
Ẹ wá wò kú ẹ̀yìn kúlé olúwa mi ní kẹ́ gbé lọ, ibẹ̀ ní kẹ́ lọ bò ó mọ́.
Iná ni iyọ̀ dẹ, ẹ̀jẹ̀ bala ní iye ogun. Olúwa mi má sá ní ìfọ́kùn tó bá lè jagun.
Àdó.
Láṣẹ.
Ẹ wò mí lónìí ó ní là ń bẹ̀ wò yìí pé eégún ó yàtọ̀ sí eégún, oògùn ó yàtọ̀ sógun, ó yẹ tẹ̀lé mi.
Sẹ́mi nìkan ni kí n gbé ni.
Ẹ gbé, àwọn náà ló gbé wa, ìwọ náà ló padà gbé lọ. Olódùmarè ó kù bá wa tó.
Àṣẹ o, àṣẹ Àṣẹ o, àṣẹ.
tó. Olódùmarè ó jẹ́ àbáwọn tó kù. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó dá lójú ẹtù òní jẹ́ kí ló tù. Ògbìgbọ́ sì gbà wá pẹ̀lú.
Bọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, àwọn ọ̀run malẹ̀ ó mọ bí a gbé sí. Àbí bẹ́ẹ̀ kọ́? Irú ogun tí ń wọ̀lú, tí ń pa kúkúrú, tí ń pa gígùn, a gbọ́dọ̀ mọ bí irú ogun tó jẹ́.
Èdùmàrè ó sì fi hàn wá.
Ó mà ṣe o.
Ń bọ́ ní pé aṣọ tó bá kógun ségun iná ń pè ń jẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ni, ìyálóde o, omi ò gbọ́dọ̀ tẹ ìwọ̀gbìn lẹ́nu.
Elédùn ò ní jẹ́.
Àtò.
Èdùmàrè ó sì fi hàn wá.
Àtò. Ẹ lẹ́ o.
Bàbá, ẹ̀yin la wá rí, àmọ́ inú wa dùn bá ti báyà lóde náà ní ọ̀rọ̀ náà yóò tó sọ.
Ẹ wo àgbàlagbà tí ìlú bá torí rẹ̀ bàjẹ́ ipasẹ̀ ìmọ̀ wá wù rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni,
Nígbà tí ogun ò wá kó wa mọ́ láti ìlú òdì kejì tó wá jẹ́ nínú wàrà yìí lógún tí wá ń kó wa.
Òótọ́ ló sọ, ẹ̀mí wa ò jẹ́ kankan lójú wọn mọ́. Bẹ́ẹ̀ kábíyèsí ò tiẹ̀ mọ̀ bóyá wà láyé àbá wà láàyè. Níṣẹ́ nítorí ẹ̀ náà ṣe ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan.
Ewọ kábíyèsí wa fẹ́ràn ọmọ, ó fẹ́ràn onílé, ó sì fẹ́ràn àlejò. Àfẹ̀gàtẹ̀lú nílùú ń túmọ̀ lórí. Kábíyèsí tiwa ò fẹ̀gàtẹ̀lú, ó sì dá lójú ìlú kan ò lè túmọ̀ lórí. Ẹ wo ẹ jẹ́ kó di mímọ̀ fún yín o, ọba wa fẹ́ràn tó nílé tàlejò. Ẹ fọkàn yín balẹ̀, ńgbẹ́ rí ìyálóde pẹ̀lú èmi olóyè òsì. Ṣé ẹ mọ̀ wípé tó kí ìlú ó má bàjẹ́ là ń tò? Ẹ má bínú, ẹ má relé, á tó gbogbo ẹ̀.
Ẹ ṣe bàbá.
Ẹ bá wa wá nǹkan ṣe sí ni o. Kẹ bá wa wá nǹkan ṣe sí ni o.
Èdùmàrè ó bá wa ṣe, Èdùmàrè ó bá wa ṣe.
Bàbá àá lọ. Àmọ́ ìyẹn àgbà náà lẹ pa lẹ́wọ̀ pé àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun wọ́. Orí ọmọ tí wàá ti wọ́ ti ń wọgbó báyìí o. Kọ́ máa wà wọ́ tán pátápátá, ẹ bá wa nǹkan ṣe sí.
Wọ́n wá yọ́kẹ̀yìn náà, orí ẹ̀yìn náà wọ̀.
Àwọn ará bí òsì mọ̀ pé tí wọn là ń ṣe o.
Ó ló ti ṣe mọ̀ irú ogun tó ń wọ̀lú, ogun ò jà wá lókè, kò jà wá nsàlẹ̀, ó wá ṣe pé láàrin ra wa láti tún wá ń kógun yàrá wa.
Àbẹ́ẹ̀rí olóyè.
Kí ni balógun wá gan?
Kò yé mi o. Kí ni balógun wá? Kò yé mi.
Kábíyèsí ọba kákákákákákákáká tí kádìsẹ̀ yòó. Ẹ lọ lè kìlọ̀ fún balógun tó lọ lè jáwé ọ̀pọ̀tọ́. Èèyàn tó bá jáwé ọ̀pọ̀tọ́ dandan ni kó rí jẹ yòó. Bí kò fi kan balógun múlẹ̀ ayé dùgbẹ̀dùgbẹ̀ rẹ̀ ń gbòde ọ̀run. Bàbá ẹ̀rín kọ̀ bẹ́ẹ̀ ni ò pẹ̀rẹ̀kẹ́, ọwọ́ kọ̀ bẹ́ẹ̀ ni ò mókèlè rẹnu. Ẹ wo gbogbo aláboyún, wọ́n ń gbin, wọ́n dìkúnlẹ̀, wọ́n ń ró kẹ́kẹ́kẹ́, ọmọ kọ̀kọ̀ wálé ayé. Àwọn àgbààgbà ń sùsùkùsù, ọmọdé ń ṣùṣùkùṣù. Ẹ wo bínú bá bí ajá, ajá òdẹ ní tí ń lé kòkò. Ilé bàbá mi mọ̀ wá yìí.
Bẹ́ẹ̀ni.
Olóyè òsì kẹ̀kẹ́ ọlẹ́yìn kábíyèsí o. Mẹ́bí ẹ mọ ìyá òjò. Àwọn ẹ̀ṣọ́ balógun wọ́n sì relé ìyá òjò, ọmọ ọkùnrin kan ṣoṣo tó bí. Tẹ́ bá rí bí wọ́n ṣe ṣe ṣàkàṣàkà.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o.
Yóò mọ̀ dá fún yín. Ẹ mọ̀ ní ṣubú dànù. Ẹ wò ó, ẹnu ẹja kéré, ẹnu ẹja tóbi, ẹnu ẹja kì í wó mi tiẹ̀ tì lódò. Bẹ́ẹ̀ ní wọ́ọ̀rẹ́ tì láyé yín. Orí òrí òdẹ̀ ní burú títí kọ́mọ̀ yọ lórùn. Orí yín ò ní burú tọmọtọmọ. Èròǹgbà wa mọ̀ papọ̀ nù. A jẹ́ pé ojú tí mo fi ń wò gẹ́lẹ́ báyìí lẹ́yìn náà fi rí.
Ẹ kábíyèsí, gbọ́dọ̀ bá rí báyìí, ọ̀rọ̀ fákan là á tẹ̀lé. Ifá ní kuru ṣẹ̀kẹ̀, babaláwo ilẹ̀, adíá fún ilẹ̀, èyí tí yìí ń jà lóhùn. Ifá ní kórúbọ eku, wọ́n ní kórúbọ ẹja, wọ́n ní kórúbọ ọ̀bẹ́kẹ́, wọ́n ní jọ́ kíjọ́ tí ìjì bá ti jalè lóhùn, kó mi kó eku lọ́wọ́, kó mẹ́ja, kó ìjà lọ́wọ́, kó mọ̀bẹ́kẹ́, kó ike lọ́wọ́. Kábíyèsí, balógun ti ń jà yín lóhùn, ẹ̀mí kẹ́ ẹ kú lọ́wọ́, ẹ̀mẹ́ja kẹ́ ẹ já lọ́wọ́, kẹ́ ẹ mọ̀bẹ́kẹ́, kẹ́ ẹ fi ké lọ́wọ́. Kábíyèsí olúwa mi, nítorí pé ọba ń pàṣẹ ni, ọba kì í dábàá. Kábíyèsí, ẹ pàṣẹ.
Ẹ wo ẹ̀yin ìlú mòye, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni mo ti rán ilé sí balógun, tí balógun kọ̀ tó fà kékọ́rí tí ò yọjú sórí adé. Ọlọ́ba tó gbọ́n ò dágbọ́n. Ó ṣe yé mi ni pé èyí tó gọ̀ gan-an èyí ò dágọ̀, torí nílẹ̀ ibì kan àwọn ìjòyè wọn gọ̀ ní kábíyèsí wọn fi fẹnu họra. Ọ̀tún.
Kábíyèsí olúwa mi.
Ọ̀tún oyè.
Kábíyèsí olúwa mi.
Yóò dáa fún ọ. Ẹ àgbà nínú àwọn olóyè ní ọ. Wọn náà lọ́wọ́ àjíṣẹ́ náà fún. Ọkàn sí balógun. Ọ̀rẹ́ sọ fún pé nídà yìí ọ̀la láàárọ̀ fáfẹ̀mọ́jú lọ́la pẹ́tẹ́ ẹsẹ̀ balógun mo fẹ́ rí níwájú mi láàfin.
Ó di dandan.
Bó bá sì kọ̀ tó bá lóhun ò ní wá, ẹ dá mi dá. Ẹ tèmi àti balógun sílẹ̀ nu, ajẹ́kóṣetán tí ó gbé pẹ́rẹ́ kíka náà pẹ̀lú mi nu.
Kábíyèsí, Kò ní burúburú títí kọ́ bọ́ dọ̀bálẹ̀ kó lórí abúlé.
ẹ̀yẹ máa wòran.
Bẹ́ẹ̀ tí wàá pàṣẹ yìí, àṣẹ yìí ti di mímúṣẹ, iṣẹ́ yìí ti di jíjẹ.
Ó di jíjẹ.
Ó di jíjẹ kábíyèsí. Kábíyèsí olúwa mi o. Kábíyèsí o.
Olórí ẹ̀ṣọ́, ẹ rí wípé ẹni táwọn wa lọ ọ̀nà láti kò àbọ̀.
Bẹ́ẹ̀ni bàbá, àwọn ẹbí yín mọ̀ kú lédè o, nítorí lẹ́yìn náà àwọn ẹbí yóò fojú sunkún yín.
Wọ́n fojú sunkún, wọ́n fojú sunkún bàbá ńlá.
Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti kọ lọ́wọ́.
Wọ́n rà lé ìrandíran rẹ.
Ògúnlàbẹ̀, ìwọ ò ṣàìmọ̀ wípé ṣó orí bọ́kùnrin tó tọkùnrin Yorùbá sílé,
Ńlá àwọn obìnrin kan máa jáde ọmọ pera wọn lọ́kùnrin. Ńgbà tọ́dẹ ọ̀bá tọ́dẹ ńlá àwọn ọdẹ ìsínwẹ́wẹ́ máa jáde wọ́n máa pera wọn lọ́dẹ. Nígbà tí ò sí mi omi gbóná tí wọn ò sí láàrin àwọn ẹ̀ṣọ́ mi, wọn ni ìwọ ṣe ń sọ wípé oògùn ń bẹ lọ́wọ́ rẹ̀.
Omi gbóná mẹ́wàá ń bẹ, bàbá yín balógun kò tó bẹ́ẹ̀. Torí pé mo ti jẹ́gún, mo ti pagún, mo ti ṣèkàpẹ́ yẹ àwọn ìyá mi òṣòro mọ̀ fíà. Mo ti pọ̀ lórí ẹyẹ tí í ṣe kéyèkéyè, mo ti padà bá tí fò lọ́gànjọ́ òru, èmi lòjò tí í jáwádìí ẹyẹ méjì.
Iná gorí ilé òfẹ́ bí òjò kó mi ọkà ó yọ làlà. Gbogbo tí wọ́n ń bẹ lára rẹ̀ omi là bá nú agódóńgbó. Ìjọ̀gbọ̀n.
Olúwa mi.
Dáná ogun fún kóyá.
Olúwa mi.
Gbómi ìjà kọ́nú kó gbẹ́ wò.
Ọwọ́ bá wèrè iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ.
Yígì wọ́ọ̀mù yígì wọ́ọ̀mù yígì wọ́ọ̀mù. Kábíyèsí olúwa mi o, mo ké pẹ̀kúlé adé o, kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó dókinní mọ́ kábíyèsí lọ́wọ́. Lúkòsì ìlú ò ní bàjẹ́ lórí yín.
Àṣẹ àṣẹ wà.
Ìyálóde ẹ ṣé ẹ kú ọ̀rọ̀ ìlú. Ẹ̀yin ìlú káwa gbọ́ pé ìlú Gbádéyan wọ́n fi wá pegi, wọ́n ń dúnkokò ogun mọ́ wa, wọ́n sì ní béèrè bá fi ní pegi àáyán dànù ni, wọ́n láwọn ó kógun jà wá. Lúkòsì òun wò mìíràn ni.
Ọ̀tún ẹ̀jẹ̀gàjígì oyè ọ̀rọ̀ tó bá kọjá ẹkún ẹ̀rín là fi rí.
Bẹ́ẹ̀ni.
Ìlú Gbádéyan pàrokò sí wa ní. Ẹ jẹ́ kí ìlú Gbádéyan mọ̀ kógun bọ̀ wá, bóyá ìlú wo ò ní yọ wọn dànù. Àwọn tá a jagun olúgbó tá a kù sígbó, a ti jagun olú ọ̀dàn àkùsọ́dọ̀, a jagun pánkẹ̀rẹ́ ìjìgbó kóró àkùsẹ́jìgbó kóró. Ẹ fi wọlé ajá tó bá wọlé ẹkùn kan.
Yóò fẹ́ jẹ̀wé. Lúkòsì yóò dà fún ọ. Yóò dà fún ọ.
Kábíyèsí o, ẹ wò ẹ má jẹ́ àfojú wo ọ̀rọ̀ yìí yẹpẹrẹ o. Ìlú tó ṣe nípa wọn ni wọ́n pààrọ̀ ránṣẹ́, ó ní tó gbójúlé o. Ẹ sì mọ̀ wípé wọ́n ní igi tá a bá fojú ré náà ní mọ̀ ń fọ́ni lójú ni.
Ìyálóde. Ìyálóde. Igi wo nílùú Gbádéyan ó gbìn téyàn ó wàá ga títí tí ó ga tí ó kọ̀run tí ó wàá fọ́ni lójú bí tí wulẹ̀ kọ́ mọ́. Ojú báyìí la ti mọ epo láta, ẹ̀gẹ́ la ti mọ yọ̀ lọ́bẹ̀. Ẹnìkan máa bọ́ mi sọ̀tá ni. Ṣé èso mi làábù wẹ̀ omi làábù mi? Nílẹ̀ Gbádéyan nílẹ̀ ẹlẹ́ẹ̀bí.
Kábíyèsí béèrè bá fi ní pégi àyíyàn dànù.
Ẹ wò Ẹ wò ìta sọdún ẹ má jẹ́ kí balógun gbọ́ sọ̀rọ̀ yìí o, torí bí balógun bá lè gbọ́ sí i, kódà yóò palẹ̀ Gbádéyan yóò parun ní o, bàbá yìí sì ti ta ìṣe àjẹrẹ.
ẹ jẹ́ àyàn wọn dànù. Kábíyèsí ẹ̀kọ́ ìgbàgbé.
Ẹ má jẹ́ kó
Bẹ́ẹ̀ni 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 kábíyèsí lóòótọ́ ni.
Ẹ jẹ́ àwọn oníbalẹ̀ wọlé.
Irú erékeré wo nu káwọn ìlú kéréje báwọn wa máa sẹ́pà ogun sí wa mélòó ni ẹ́? Kábíyèsí wọ́n ti pogun o, bí wọ́n ṣe farókò jẹ̀gbọ̀n ránṣẹ́ sí àwọn káwa náà lọ rí kógun jà wọ́n ni.
Balógun.
Kábíyèsí.
Ọkùnrin ogun, ó yóò dáa fún ọ. Èmi mọ̀ fẹ́ kàn tẹ́lẹ̀ bá kinní ọ, ọmọ akin tí ò fìgbà kan sójú.
Bàbá mi o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o,
ọmọ ọba, orí adé.
Aya mi tẹ ní ẹ fẹ́ mọ̀ rí o.
Ṣé aya mi rèé? Kódà gẹ́gẹ́ bó ṣe sọ gan-an náà lórí.
Àrẹ̀mọ, ìwọ olúborí, àṣewọ ni ọmọ mi, wọ́n fìlà mi wọ́n ìwọ àrẹ̀mọ ajá.
Balógun, ẹ wò.
Ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀, kò sí nǹkan tí wọ́n ṣe.
Àrẹ̀mọ, Àrẹ̀mọ, ṣé wọ́n ọ̀ fi mílẹ̀ sórí àpèrè ọmọ lọ. Kí ló wá dé táwọn èèyàn yìí bẹ̀rẹ̀ sí ní fún mi ní gbódídí iṣẹ́? Kí ló bá wá ṣẹlẹ̀ o?
Ẹ̀yin ọ̀dọ́ ìlú o, ẹ̀yin ọ̀dọ́ ìlú o. Mo nígbàgbọ́ pé gbogbo wa la mọ ìdí pàtàkì tí gbogbo wa fi wà níbí. Ẹ wá dákun, ẹ jẹ́ àdúró de olórí ọ̀dọ́ kó lórí ọ̀dọ́ ó dé.
Yóò dáa fún Adigun torí ọ̀tún sọ̀hún, ìtorí nǹkan tá a fẹ́ ṣe yìí gangan ni olórí ọ̀dọ́ fi jáde. Bó sì jẹ́ òṣùpá tí ń bọ̀ ló dé, yóò bà wá yàn yín. A sì mọ̀ pé tó bá dé, ìròyìn ayọ̀ ni ó mú tọ̀ wá wá.
Ẹ̀yin ẹ wo, ẹ gbọ́. Àwọn Yorùbá máa ń pòwe, wọ́n ní òjò tó rọrọ̀ tí ò dá, Elédùà ló mọ iye èèyàn tí ó pa. Ìjì tó jà tó gbé kẹtẹpẹ ògì ń yẹ̀wù kó ní yẹ̀fọ́ yá fura. Ẹ̀yìn ìrìn kí náà gbé orúkọ rẹ̀ Balógun. Ẹ wo iye àwọn ọ̀dọ́ tá a kù nùlù, ṣé bá ti rí rèé? Ó pòjó, ó pàlàmú, ẹ̀yìn ó pa ẹ̀yìn ọ̀jẹ̀tádé. Ẹ gbọ́, ẹ sọ fún lórí ọ̀dọ́ torí òun la síwájú, òun sì lálágbẹnu sọ wa lọ́dọ̀ kábíyèsí. Kó wí fún kábíyèsí, bàbá ilé yìí padà nǹkan ṣe.
Ìyá yín ló dé bá wa.
Kò ní pẹ́ dé, ó dá mi lójú.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ̀yin omidan, ẹ mọ̀ kó àpérò. Ìpàdé pàjáwìrì tẹ́ ẹ pè mí fún yìí kò yé mi o.
Olórí ọ̀dọ́, ṣé ọ̀rọ̀ lẹ ń sọ jáde ní ìgboro ẹnu yín yẹn? Kò lè dùn mí fún yín nítorí pé ikú ń pa kúkúrú, ó ń pa gúngùn. Gbà tí ò tí ì dọ́dẹ yín, èṣì á dùn mí fún yín.
Ẹ̀yin sọtọ, ohun tá a máa ń sọ rèé o, ibi ó bá yẹ ká ti bá ọgbọ́n bá bá gàn bẹ́ẹ̀ yín máa ń dun ni. Olórí ọ̀dọ́, ṣé bọ́ọ̀ ti ga tó gùn fúyọ́fúyọ́ yìí, ìwọ yìí ọpọlọ rẹ ò pé.
Ọmọ bàbá ta ló dáko lórí ọ̀dọ́ bẹ́ẹ̀ o? Èmi ni. Ògùn ní ọ̀pọ̀.
Dákẹ́ dákẹ́.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ̀yin omidan ìlú, ẹ má bínú, kò sí tó wù kẹ́ lè sọ sí mi, n ò ní bínú. Yóò bá wíbọ̀ wọ́n ní àgbà tí ó bínú ńlọmọ ẹ̀ ń pọ̀.
Yóò yẹ ọ́.
Láti bí òṣùpá bíi méjì ńlẹ̀ yìí tí mi ò ti sí ńlẹ̀ yìí, ọ̀rọ̀ iná mo bá lọ. Mo dọ̀dọ̀dọ̀ kábíyèsí wa, ẹ̀dọ̀ pé kábíyèsí ẹni tó rí ẹ̀ pé ni. Mo déwájú kábíyèsí, mo àṣọ fún kábíyèsí báyìí báyìí báyìí. Olórí balógun tí ń pè rẹ̀ ń balógun tí ń pa kúkúrú tí ń pa gúngùn ní ìlú kiri. Wọ́n ló fọ́fẹ̀ rẹ̀, wọ́n ló pọ̀ ọmọ tí yín náà. Mo sọ bẹ́ẹ̀ fún kábíyèsí.
Ẹ wò ó ṣe bẹ́ẹ̀.
Wọ́n ń ṣètò lórí ẹ̀ báyìí báyìí báyìí.
Bẹ́ẹ̀ni, kọ́yà tètè wá àkànṣe sí òní. Bí bẹ́ẹ̀ kọ́, á gé gbogbo àwọn olóyè yẹn jẹ, á ṣe wọ́n bí ọṣẹ tí ń ṣojú ni. Lẹ́yìn yẹn, á tún máa tú gbogbo ìró wa sílẹ̀. Ibi tó gbà wá sílé ayé, òun náà máa gbà lọ sọ́run. Àbí bẹ́ẹ̀ kọ́ èèyàn ẹlẹgbẹ́ mi.
Bó ṣe jẹ́ nu o.
Ẹ̀yin olórí ọ̀dọ́, ẹ̀yin olórí ọ̀dọ́, máa gbọ́, ẹ̀yin olórí ọ̀dọ́. Bẹ́ẹ̀ bá sọ tán, ẹ bá mi lé.
Kí ni tí ń ju ọlọ́gangan rẹ mọ́ tó wà lẹ́lẹ̀ kó fi jó? Kí n sọ pé rẹ́kọ́nà oríire òpè ni, àbí kí ni tọkọ lù ọ́? Ọwọ́ ọgbà ni tó bá dúró bí ti òòrí àfi balógun. Bàbá rẹ pàpà sọ tó bẹ̀ láti bá balógun dùbẹ̀ ni. Kí ni sí ọ? Wọ́n rẹ sọ ẹ̀gbọ́n tí kìlọ̀ fún ọ. Rẹ sọ ara rẹ gidigidi gan ni o. Lórí ọ̀rọ̀ ọmọ òun pàpà mo kúkú sọ ẹ̀kan sọkàn láti lẹ̀ wá. Wo gbogbo tó bá wà ní kò dá lára kì í ṣe lójú ẹ̀mí mi lè fẹ́ ọmọ òun. Ọ̀ lè fẹ́ ọ̀tọ̀ ọ̀tọ̀rọ̀ lọ gbọ́ lẹ́nu mi o.
Ìyá mi, ìbí òjù bí o, bá a ti bẹ̀rù làbọ̀ mọ́. Ẹrú sì ní bàbá ọ̀nà lójìn. Dandan gbọ̀n olúborí ni wọ́n fẹ́. Ẹ mú tá à ń sọ̀rọ̀ rẹ̀ ni.
Ṣé nǹkan ọkọ lù ọ́?
Nífẹ̀ẹ́ mi, lẹ́mìí mi, láyé mi, lọ́kàn mi, nímọ̀lẹ́ láàrin òkùnkùn mi, ìyá mi. Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n fẹ́ o.
Àrẹ̀mọ, Àrẹ̀mọ, tẹ́ ẹ bá ṣe pé màá àbàtọ́ lè máa tẹ́tí, ń bá sọ pé màá lè ní ọ. Èmi lọ fílẹ̀ sórí ìdúró, lọ bínú kó wájú mi. Ọ̀dà yóò ṣojú ẹ̀mí rẹ o, ọ̀gbọ́ yóò ṣojú ẹ̀mí rẹ, kẹsẹ́ lójú ẹ̀mí mi ń ló ti fẹ́ ọmọ òun. Àbí kí n gbogbo pálapàla yìí? Yín bàbá lógun dúró bí. Lẹ́nu pé.
Omi gbóná.
Olúwa mi.
Ń gbà lọ́wọ́ mi. Ìbọn tí mo gbé fún ọ yìí, n ò ní ọlọ́ọ̀rẹ́ fi pẹ́ràn o, n ò ní o fi pẹ́yẹ, èèyàn ni mo fẹ́ kọ́ lórí fi pa.
Àrẹ̀mọ ọba alẹ̀ yìí, bọ́jọ́ ṣe yọ lónìí tó gbọ́jọ́ yọ, bọ́jọ́ bá ti ń wọ̀kùn kó bọ́jọ́ wọ̀kùn, ìbọn ẹ̀ náà ni mo fẹ́ kó fi ẹ̀mí ẹ̀. Tó bá kú níhò kẹ́kẹ́ tó wọ wo àwúrèbe, mo fẹ́ kó bá débẹ̀. Ìtọ́ tí mo túlẹ̀ yóò gbọ́dọ̀ gbé, òòrùn tọ́ràn lọ́ọ̀kan yóò gbọ́dọ̀ kàtàrí, tẹ́lẹ̀ ẹran fi tù tí ó fi lọ́ọ́ rí gbẹ̀kúrú jẹ́ ló ẹ bọ́ra. Ọ̀yá àfìrà iṣẹ́ tá a rán kọ́ kì í papọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀kàrí ọ̀kàrí ọlọ́rin ọgbọ́n rẹ̀, ikọ̀ ikọ̀ bala, ikọ̀ kì í tójò, èyí ọmọ tálákùnrin bá kórè gbalẹ̀ ní kúrò. Àrẹ̀mọ́ni lọ́kàn kó ń gbọ́nù bọ́mọ eke bá gbẹ́gbọ́n kúkú, àwọn òbí rẹ̀ náà gbàgbọ́n sísìn ọ̀dọ̀ wọn alákejì. Èmi ò jì gbé ọmọ àbí tó sì ń bọ̀, èmi kànnàkànnà jẹ́ ìlú ìgbọ́ agbára fi fún gbogbo ọ̀tá.
Kábíyèsí, wọ́n ní ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ láyé àtijọ́ nù ún, lóde ìsìn ojú ni wọ́n mú tó. Àwò ṣé bẹ́yìn lẹ dá sí àrẹ̀mọ? Tárẹ̀mọ bá lẹ́nu tèmi rùn, tí mo bá sọ̀rọ̀ tó bá ní kí n mọ kọ́rọ̀ mi dẹnu padà. Ṣé bẹ́yìn tẹ̀sí lórí adé tẹ́jẹ́ bàbá rẹ̀, ṣé bẹ́ẹ̀ sì lè bá sọ̀rọ̀? Ẹ bá rẹ̀ mọ sọ̀rọ̀ kó tún wọ́ lọ́rùn ọmọ tí wọ́n ń pè ní ẹ̀yìn olúborí àbádéborí àbí ifáborí àbí kí àbọ̀pẹ̀lẹ̀ borí àbí kí ló tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ṣé tí balógun ò bá rogun kó jagun kó ṣẹ́gun kó kòkò gun wálé, ṣé ìwọ rọ̀ ọmọ pápá lè débi kó kọlu sí i? Ọmọ pé ìlú tó ń lù tí ń dún pọlápọlá yìí abálò àbábọ̀ rẹ̀, ṣé o fẹ́ tùlù mọ́ bàbá rẹ̀ lórí ni? Ẹ bá sọ níbi tí bá ti ń bọ̀ o, ẹ bá sọ níbi tí bá ti ń bọ̀ o, kó tún nǹkan náà kó jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ tó jábọ̀ ògùn yìí.
Ìyá mi, ẹ wo etí mi ti kún láàrin ìlú, ẹ̀gbọ́n mi ní dé, ẹ sì tẹkùn wọn lẹ́yìn ọ̀hún ẹ̀.
Ta ló tẹnu ọjà bẹ̀ kọ́?
Kí ni?
Torí pé ìyá mi ń bá mi rú, ó wá ń yọnu sọ̀sọ̀sọ̀ bí ẹnu sákùrọ̀, ó wá ń dá sí i. Bí n bá lè gbá ọmú, bí n bá lè gbá ọmú, ilẹ̀ ó ga jù ọ lọ.
Àrẹ̀mọ, Àrẹ̀mọ, ẹ gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ṣé lójú mi nínú ààfin mi lọ́mọ gbóyà rẹ lẹ́nu? Ẹ́ wọ́n ní ní òtó wọ́n ní wòyàn ní òtó wòyàn, ẹ mà gbà mí. Wọ́n máa múṣu lọ́wọ́ ewúrẹ́ máa ń họ jẹ lẹ́nu rẹ sí ìyá rẹ lójú mi. Ṣé ìwà àbàjẹ́ náà tí wàá wọ̀ ọ́ lẹ́wù tó bá wù? Ẹ́ lórí pé wọ́n ní kó fọmọ ẹrú sílẹ̀, kó fẹ́rú lẹ̀fẹ́ lẹ́rú, èyí ò ló wá ká gidi borí. Ó já lọ ṣọ́ra rẹ, kó má jẹ́ kí orí adé ó bínú sí ọ. Ṣé bọ́ ọlọ́mọ ọba yìí jagun bí ẹrú ni, ìwọ sì máa wá jagun bí ẹrú. Bó bá tiẹ̀ wá jẹ́ pé òbí wá wọ̀n ọ́ láàrin ìlú, ìwọ yẹn kọ́ sàárín ìlú kó náwó mú ọmọge tó bá wọ̀n kí wọ́n fẹ̀yìn òṣàyà kó mú wá ká sì ṣàdúrà fún yín. Wọ́n á jẹ́ pé àfi lá bó bá tiẹ̀ wá jagun, ṣé balógun lẹ̀yìn ọmọ bá jagun ni? Ọmọ bá balógun jagun lórí ọ̀rọ̀ olóbìnrin dé, kó yá fún yà wọ́ síbi táwọn ń gbé kó sì mẹ́dọ̀. Tí bá tún rí pẹ́tẹ́ ṣẹ́ nílé ọmọ ẹrú tí wọ́n ń sọ nípa èyí, ọ̀rí nǹkan tí wọ́n fi ọ́ ṣe.
Ẹ wò kábíyèsí, ṣẹ́gun tọrọ, ikú nìkan ní bọ́sọ̀ lẹ́rù ewúrẹ́ o. Bẹ́ẹ̀ ni, ikú nìkan ló lè Yẹ̀mí àti Olúborí.
Ẹ̀gbọ́n mi.
Abẹ́rẹ́ nǹkan, àrẹ̀mọ fi mí lẹ̀ sáàfin lórí ọ̀rọ̀ olóbìnrin ọmọ ẹrú lásán lásán. Wo olórí, ó jẹ́ pọ́nmọ́ rẹ sí ẹ̀wù torí mo mọ̀ dájú ṣáká ipò mú tí ń bẹ láyà rẹ báyìí ló mú. Kó o bá a sọ̀rọ̀ níbi títí gbọ́, torí wọn ò ní lajú mi sílẹ̀ báyìí kárẹ̀ mọ́ ó jẹ́ kí balógun wá tùlù ká mọ̀ ń lórí. Èyí ò ní ṣeé ṣe, bí bẹ́ẹ̀ kọ́ yóò rí irú orí tí wọ́n fòun rọ. Torí tá a bá yọwọ́ pé mo mọ̀ pé orí adé ló ṣẹ̀dá ẹ̀, kódà bá sọ bọ́mọ àlè ni.
Àrẹ̀mọ Adékúnmi, èyí nígi lóko kọ́ mọ̀ mi sórí rẹ̀. Tó bá ti di tó ń kí mi ní gbèjègbèjọ mẹ́sàn-án mẹ́wàá báyìí, ó ní tó gbà ní. Kí làrẹ̀mọ tún fẹ́ gbà lọ́tẹ̀ yìí o? Ṣé n tí ń bẹ níkàáwọ́ mi ni?
Ìyá mi, ẹ wo, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan ni, mo sì fẹ́ kẹ́ ẹ dáríjì mi.
Ọ̀sẹ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ lẹ́sẹ̀ kankan tó ọ̀sẹ̀ mi, àbọ̀ ọ̀sẹ̀ mi tí mo pọ̀ ọ̀sẹ̀ mi ni.
Lórí ọ̀rọ̀ arábìnrin tí mo ní mo fẹ́ fẹ́.
Kí ló ṣe?
Tí mo sọ fún yín, mo padà jókòó, mo ronú wò, Wípé òkú kì í farapamọ́ fẹ́ni tí ó wẹ̀ bó bá kú tán. Òun ló jẹ́ wọn bá yín, ìyá mi. Ẹ mọ̀ pé ẹ ń béèrè pé agboolé ìbolé ó ti wá.
Mo béèrè orúkọ bàbá rẹ̀.
Orúkọ bàbá rẹ̀.
Mo sì béèrè ṣé bàbá rẹ̀ ń jẹ̀nà ni àbí ń dà kó sáà ní ẹni àgbéyàwó bọ̀ ó ní mọ́gàrún.
Ìyá mi, ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ẹrú ni. Bẹ́ẹ̀ ni.
Kí ló pè?
Ìyá mi, ìbí òjò bíi.
Èèwọ̀! Ẹrú níbo? Mo gbẹgbẹ lẹgbọn pa lẹ́nu mọ́ jẹ́.
Ìyá mi, ẹrú ni bàbá.
Sọ gbọ́dọ̀ rẹ nínú bàbá rẹ ni. Irọ́ bàbá bàbá ńlá rẹ pàápàá ìgbọ́ ní ìwọ fẹ́ ọmọ ẹrú. Dẹ́kun, ṣé nígbà tó wo gbogbo inú abúlé wa yìí, tó wo gbogbo àbà yìí, owó àbàtún, owó tapá àlàáfíà, owó tẹ̀yìn, ó ti wọ́ owó síwájú, ó rí nǹkan kan ṣà. Wo irọ́ lọ́pàá o, aṣọ yín lẹ́nu ọmọ sì ni ọ́ o. Ibo ló fẹ́ fojú sí lọ́dọ̀ bàbá rẹ? Ó sì mọ bàbá tó rí gbogbo àṣìṣe tó bá ti ṣe dé orí olórí ní mọ́ dàlẹ́. Alẹ́ wo ló fẹ́ sọ fún kábíyèsí náà? Nígbà tó bá sọ̀rọ̀ nísìnyí yóò sọ pàjọ mẹ̀mí rẹ ni. Irọ́ lọ́pàá o, irọ́ ńlọ́pàá.
Ìyá mi, ìbí òjò bíi bá a ti bẹ́rù náà lábọ́ mọ́.
Ìwọ ni ọmọ ṣàlàyé mi.
Kẹ́sì mọ́ wò ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ̀mí mi ni, ọkàn mi mọ̀ ni. Ìyá mi, kó mọ̀ bá wá déwájú kó dẹjọ́, kó dẹ́yìn kó daṣọ lọ́dọ̀ kábíyèsí ló jẹ́ wá sádìyìn. Mo fẹ́ kẹ́ ẹ kí n lẹ́yìn ni kó lè ṣeé ṣe, ìyá mi.
Àrẹ̀mọ, yìí ní lajú mi lẹ̀ kọ́ wáyé tàlùbọ̀ kó yí inú ẹyin jù fún mi o. Ìyìn ní jọ́ kó bá mi lọ́dọ̀ bàbá rẹ̀, ìgbà lajú mi lẹ́yìn àjọ kó páńpẹ́ bọ̀ ń lọ. Èèwọ̀ sórí bọ́rọ̀ bá ti déwájú bàbá rẹ̀, bó bá ti dé ti kábíyèsí, dákun mo fà wọn onílẹ̀ bí ọ́ o, mọ́ mú tèmi mọ́ o. Bẹ́ẹ̀ ni mọ́ mú tèmi mọ́ o. Ṣọ wárí lọ́rọ̀ ọmọ òun gangan, èmi ò tí ì fọkàn rẹ balẹ̀ o. Ìmọ̀ràn tí mo lè gbọ́, kó fọ̀rọ̀ ọmọ òun kó fi ṣe wípé kó fi ṣúná ọmọ fojú wọ̀bẹ̀ ọjọ́ mọ́ tí ìkẹ́mi rẹ̀ le. Irú ìtàn burúkú wo lọ fẹ́ fi ilẹ̀ fún ọ̀ràn tí ń bọ̀ lẹ́yìn o? Kí wọ́n sọ pé látòrí rẹ̀, látòrí Àrẹ̀mọ Adékúnmi ló ti ṣẹ̀ wípé kí Àrẹ̀mọ kó mọ́ fẹ́ ẹrú. Àmọ́ lákọ̀ọ́kọ́ ná, mú mi sọ lọ́dọ̀ ọmọ, mo fẹ́ fojú mi gan ni rẹ̀ kí n bí léèrè. Ó láwọn béèrè tí mo fẹ́ bí. Mo fẹ́ mọ ẹni oṣù, mo fẹ́ mọ mi tó ṣú, mo fẹ́ mọ bí ó ti wá, mo sì mọ fẹ́ mọ bí wọ́n ti kó lẹ́rú dé yìí.
Mo mú un débẹ̀.
Ẹ gbéra lẹ̀. Tí ẹ bá ṣe pọ̀ jákun ọmọ, akúmọ̀mọ́jú dì sí ní ọ̀pàpà. Ṣé nǹkan kan lórí rẹ̀ ni? Ṣé mi tó wí fún mi ni pé ó mú mi lọ bí tó àkàtà bí tó fi ẹyẹ ẹrú tó jẹ́ pé lọ́yàn láyò tó pè lẹ́mìí rẹ̀. Ẹbí ẹ bá kàgbà kì í ṣe láwọ́ tún.
Ìyá mi.
Ìyàwó ẹgbẹ̀bù rẹ̀ inú bíbí ẹrú ọ̀gbọ́dọ̀ pẹ̀lú.
Àwọn tún yẹn.
Ẹ mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látẹ̀ẹ̀kan. Àwọn akọ̀ lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí bẹ́ẹ̀lẹ̀ yìí ti dusu gẹ́dẹ́gbẹ́ ọ̀làdìmọ́yàn. Ohun ewúrà gẹ́dẹ́gbẹ́ ọ̀làdìmọ́kùn ẹni òrùpa lórí ẹni ọ̀sọ́ kẹtàn. Gbogbo ẹni ọkọ̀ ẹnu wọn ya dágbárí. Ó ti ń jẹ́ ti lọ́balọ́ba, ń jẹ́ ti lóyè lóyè. Ọ̀rọ̀ tí bẹ́ẹ̀lẹ̀ bọ́rọ̀ bá torí àwọn àgbà bàjẹ́ àmọ̀jẹ̀sí ọ̀sọ́ fáwọn àgbàbí ọmọ wa wù ni. Ẹ bá jèbù rẹ̀. Ẹ dákun ẹ jèbù rẹ̀.
Àwọn tún lẹ́yìn lè jèbúrẹ́ kankan lórí ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn. Àwọn nígbà tí ìṣepé wọn náà mọ orí èèyàn tí kábíyèsí jẹ. Nígbà tó wá wò káàkiri tí ò wá ríbi kankan, tí ò tiẹ̀ rí ìdílé kankan tó tẹ́ lọ́rùn ní gbogbo òdìdí adúrú ìlú wa yìí, tó tún wà bọ̀ tún, tó wo tapá àlàáfíà, tó wo síwájú, tó wo tí ò rẹ́ ní, tí ò rí ìdílé kankan tó dáa láti yan ọmọ àfi ẹrú.
Olórí, ẹ má jẹ́ àfi ojú bíntín wo àkekèé o. Irú inú ẹranko tó lè ta nípa làkekèé wà o. Ṣé rí àwọn méjèèjì tẹ̀ ń wò yìí, wọ́n mọ̀ ń tẹ̀ ń rò lọ́kàn ara yín.
Dúró, ṣé kinní ọ̀ni?
Ó ní.
Ìyá mi, òun ni ìfẹ́ mi nu, ẹ̀mí mi nu, ọkàn àyà mi ní ń gbé pẹ̀lú.
Olórí, yá wa, ẹ wàá dèbù rẹ ni o. Ṣé rí mo ti tá mo ti tọ́. Ẹ má jẹ́ àpò awolékè ká má sì pò èṣù lólè ká má wo ojú ọ̀run yẹ̀yẹ̀ bíi pé òṣò Olódùmarè. Èyí tí ń gbénú yín tí ń gbénú mi mọ̀ mọ́ o. Mo sì mọ̀ ọ̀rọ̀ tí ń bẹ lọ́dọ̀ òkun yín. Ohun tí ń bẹ lọ́dọ̀ òkun yín ni pé ọmọ bóṣe wá fi òpì jẹ, ẹ bá jẹ́ ká yí padà kó dòbírípò kó lọ yí wọnú ọ̀la. Ìyẹ́ tá a yá òun láyé gbìn. Ibi kan ò jù bí. Ẹ dákun, tọ́lá bá yí wọnú ọlá kò tí ì pọ̀ jù. Ìràwọ̀ wọn bára wọn mú pọ̀ dọ́gba.
Ṣé o ti ṣàyẹ̀wò ra àwọn méjèèjì?
Ìyá, mo tá mo tọ̀ ọ́ kọ́ mọ́ bá dẹrun onídìí, kò sì dẹrun onídìí. Kódà ọmọ alálùbáríkà ọmọ ológo ní bẹ láàrin wọn.
Ìbágbépọ̀ wọn yóò sì bí ń tọ́ da.
Olórí, àti rí ọmọ ọba tó dẹrú rí, àti rí fọ̀fà tó kọ́lé ọlọ́rọ̀ tó kọ́lé alárinrin. Ẹ dákun.
Ṣé nǹkan mi ò sì ní tẹ̀yìn ọ̀rọ̀ yìí yọ?
Pínrín o.
Àwòtúndé.
Mo múlẹ̀ rọ̀mọjà lẹ́kùn ìwà tó nílẹ̀ ẹ̀yùn ọmọ bí ọba sì tòwú onírúurú ìdílé àbá máa rí bíi kókó bí owó bí àdáyín kúnyìn kì í lé bàbá yín èdè bẹ́ẹ̀ sàlẹ̀ mọ́jà lẹ́kàn. Ẹ ṣeun, yóò sì tù. Ẹ ṣeun, mo dúpẹ́.
Àwọn
Dáyé.
Wọ́n bá di ọjọ́rọ̀ lọ́la kan sí mi, mo ní ọ̀rọ̀ kékeré kan tí mo kọ́.
Ẹ̀yin àgbààgbà, mo ṣèbẹ̀yẹ láti jẹrẹyẹlé, mo ṣèbẹ̀yẹ àjàgòdògbò tẹ́ gbólógì ní láti. Ẹ̀yin ni mo pè lórí ọ̀rọ̀ àrẹ̀mọ ọba alẹ̀ yìí àti bàbá rẹ̀. Wọ́n gbìyànjú àti fọbẹ́ ẹ̀yìn wọ́n jẹ mí níṣu, wọ́n fọwọ́ padà mí lójú. Mo fẹ́ kí dàbí ọbẹ̀ wọn lọ́wọ́ kẹ́jẹ́ wọn ṣòfò. Mo fẹ́ ràn lọ́wọ́ yín, mo fẹ́ kẹ́ dúró tì mí. Mo fẹ́ mú gbogbo ìlú mi kí n fẹ̀ wọ́n sún Ọlọ́run báyìí bí ọ̀bọ, kí n máa dà wọ́n nú agbè lọ́sàn-án, lóòrọ̀ àti lọ́gànjọ́ òru. Ìdínú tí mi sáré tètè wá bá yín o. Ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní ṣe lákàlàkàtà lábẹ́. Ẹ ṣeun. Ẹ dáhùn ni, ẹ gbójú sókè kẹ́ ẹ wò mí ni.
Balógun, òdì àdáni ẹnìkan ìfi yẹ̀nà. Awo ní ọ̀ ìgbà ilé awo awo níṣe, àwo ilé awo awo níṣe. Ọ̀rọ̀ àrẹ̀mọ tó mú wá yìí kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, nítorí pé ọmọ ẹ̀gbọ́n mi làrẹ̀mọ ṣe.
Bẹ́ẹ̀ ni Balógun, torí ọmọ inú odi lọmọ yìí tí ò gbọdọ̀ kú sẹ́yìn odi. Ìyá rẹ̀ ti báyé jẹ́, ó ti báyé mu, ó ṣàgbọ̀n sàlẹ̀ wóríwórí.
Òdodo ọ̀rọ̀ ni Balógun, ò lè kólù rẹ sínú ìgbèkùn nítorí tí ọ̀gẹ̀dẹ̀ bá pọ́n lápọ́njù.
Ẹyẹ oko lásán ni ó fi jẹ.
Ẹ dúró, èmi lẹ́ ń pòwe fún pé ọ̀gẹ̀dẹ̀ tó bá pọ́n lápọ́njù ẹyẹ oko ni ó jẹ́. Bàtà mi ti lóko lákòlá jù lójú yín nu, ó ti dà báyìí. Orí yín burú lọ́rùn yín. Bẹ́ẹ̀ yẹ yín bá fò láfòjù yóò fìyẹ́ luná. Ẹyẹ kẹyẹ tó bá lòun ó fìyẹ́ pa náà ewúrì yóò dà paṣọ ìjàkùmọ̀ tó bá dùbò ẹkùn yóò dàbọ̀. Mo ti parí pọ̀ sọ́nà kan. Ẹ dúró lójú yín, ẹni lọ́kẹ̀kọ́dọ̀ yín nìkan ni mo ti ń gbàgbára. Ha! Èmi ò dégbòdewí ò débi ìjàdẹ́kùn. Mo pẹ́ lógun títí mo dé fìbọn. Òòṣà tí Ṣàngó lè nà, eré ló lè sá. Èdè dì yín lónìí. Ẹ̀yin ẹ fòfò yà, ẹ fòfò yà tí wọn bá ní wọ́n yín dànù. Ojú mi ti pọ́n báyìí, mo fẹ́ dijú bẹ́gi. Bí n bá bá tàtẹ̀yàn mọ́, wọ́n bẹ̀lú ẹ̀ pọ̀. Wọ́n lọ dẹ̀mí báyìí.
Balógun ó kábùkù bí kú ló lóko.
Bí pàkúté ni.
Ìpàdé dàlàjà.
Bàbá o. Èmi ni o. Bàbá o. Lórí ọ̀rọ̀ ọmọ tí mo fi sákàtà yín ni o. Balógun ti bẹ̀rẹ̀ sí ní dàlúrú o. Bàbá, igi tí ń wó lóko tí ń para ilé o. Àjà tí ń jò tí ń pèrò ọ̀nà o. Olójẹ́ sáré wá sáde yín o. Ṣe eléyìí tẹ́ ń wò yìí, ọ̀dẹ́ wálé lòún jẹ́. Eléyìí tẹ́ ń wò yìí, ọ̀dẹ́ sílé ni. Àwọn ọmọdé ni wọ́n. Mo fẹ́ kẹ́ ẹ rú wọn lágbára. Kẹ́ ẹ wá kó wọn, kẹ́ ẹ wá lọ lè bá mi kojú Balógun kó má bàa lè rí mi pa.
Ẹ dákun, ọ̀rọ̀ rẹ ń fà yín díẹ̀ kó tutù sọ ọ́ dàbí pé títí ń dùn mí mọ́kọ́dọ̀ rẹ.
Àní mo fẹ́ kẹ́ wá lọ ṣe alátìlẹ́yìn fún mi lọ́dọ̀ Balógun, kẹ́ ẹ bá mi kojú rẹ̀, kẹ́ ẹ bá ń pa kó mọ̀ bọ̀ lè pa mí.
Ìtọ́ ń sọ ni wípé kí n bọ́ ró àwọn méjèèjì lágbára kí wọ́n lè bá lọ kojú Balógun àbẹ̀. Ẹ̀yin náà ojú ewúrẹ́ wọ́n ṣe fọmọ tiẹ̀ rúbọ, ojú àgbòmọ̀ wọ́n ṣe fọmọ tiẹ̀ jókòó, ẹ̀yin náà ẹranjú kalẹ̀. Dìgbòlùjẹ ajá wèrè tí gbọ́ mátẹ́gùn. Ṣé ẹ mọ̀ wípé ajá yín torí kòkò tí ń gbó ní èso ṣe kókò, ajá yín méjèèjì lè sùn ṣe. Ṣé ẹ lóbì ẹníyà ẹ fẹ́ sọ̀rọ̀ ayín dàbí kú ọ̀sán gan, ikú ò ní gbọmọ palọ́ gbogbo yín, ikú fẹ́ pẹ̀ yín nu. Nígbà ẹ múra kankan torí bí ìgbà àyà tiẹ̀ ṣe tóun ni ó ṣe lọ bí gbà Ṣàngó ti pààyàn lójú ẹ̀ rí, yọ lọ méjì pẹ̀rẹ̀gẹ̀rẹ̀ báyìí ni ìlérí ìbú ni má tètè kọ́ ọfẹ́ lọ rẹ ọfẹ́ lọ pààyàn dànù ni wọ́n àrẹ̀mọ́ Tó o bá ní ọ̀rọ̀ gidi míì láti mú wá nígbà míì, wọn mọ̀ fún wọn mọ̀ gbé káyé ó ti yẹ ní mọ̀mọ̀. Ewé mọ̀mọ̀ jẹ́ o, ìṣègùn mọ̀mọ̀ ẹ ṣe pẹ̀lú. Ire o.
Bàbá. Ẹ fi wálẹ̀ ní bàbá. Bàbá.
Àrẹ̀mọ, àrẹ̀mọ, ẹ rí nǹkan. Ṣebí bàbá tẹ́ ẹ kó wa wá bá òun ni bàbá ti fi wálẹ̀ tí wọ́n ti wọ ìyẹ̀wù lọ yìí. Àbẹ́ nǹkan lọ́wọ́ ìyẹ̀wù lọ yìí wọ́n sì fi wálẹ̀. Ẹ mọ̀ wulẹ̀ pé bàbá ọkùnrin ni wá.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin làdá wa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó mú dání gan ọkùnrin ni.
Ọlọ́run.
Ẹ jẹ́ ká gbàgbé.
Àrẹ̀mọ.
Dákun má fẹ́ kàn tọ̀nà fún wa o, ṣé lóòótọ́ ló ń sọ?
Bàbá, ẹ wò ṣe rí ibi tẹ́ ń lọ níbi ìṣèjà àti bàbá wọn, ibi apá àlàáfíà yín báyìí, ibẹ̀ kan ní gbé.
Ilé tí ń bẹ lọ́kọ̀ọ̀kan yìí.
Ẹ ibẹ̀ ni.
Ó sì dá ẹ lójú pé bàbá débẹ̀ àbá.
Èmi àtàrẹ mọ́ bá ṣe rí rè. Ẹ wò bẹ́ẹ̀ bá tọ́ tẹ́ ẹ bàbá bẹ́ẹ̀, ẹ wò ẹ padà fún jẹ ń jẹ.
Ọ̀kàrí bẹ́ẹ̀ bòmí bàbá wa débẹ̀ bàbá bá ibùdó gbò. Ẹ̀sìn tí bàbá kárí ẹ̀sìn mọ́ lọ mọ́ lọ ẹ̀sìn mọ́ lọ. Olúwa mi o, ọjọ́ tẹ́gùn dalẹ̀ láṣọ ká lójú o, tí ń ṣe pé lè yọ padà dà wá. Bọ́ bá dalẹ̀ ilẹ̀ ó mú.
Olúborí aya mi, ìfẹ́ mi, ẹ̀mí mi, ayé mi, ọkàn mi, àgúnlẹ̀yinjú, àpọ́nbépo rẹ, eyín mẹ́nugún, wò mí wò, bó bá wu erin kó regbó, bó bá wu ẹfọ̀n kó rọ̀dàn, bó bá wu odídẹrẹ́ kó rèdè wò, òun ìkódẹ ìdí rẹ̀. Ìwọ ni wọn ò bá lọ.
Adékúnmi ọkọ mi, ilẹ̀kẹ̀ púpọ̀ lọ́jà kí ṣọ́ọ̀gù mi tó wo mọ́kẹ́lẹ́ ọrùn rẹ.
Olúborí, ikú nìkan ní bọ́sọ̀ lọ́rùn ewúrẹ́, ikú nìkan ló lè Yẹmí rẹ.
Elédùà ò mà ṣe o, àṣé mi náà padà fara yọ́lá.
Lànà gbẹran gbẹran ẹran ọgbẹ́ òun yìí tíkẹ́tíkẹ́ fẹ́ mú tí fẹ́ mú tí pẹ̀lẹ́ aya mi kébì náà wá mú ìdòwò rẹ̀.
Olúwa mi, ṣe ni pé arákùnrin ò parọ́, àrẹ̀mọ́nu pẹ̀lú Olúborí ṣe ni mẹ́kọ̀ mọ́mú lómù kò pè lá fún wa ní làṣà. Olúwa mi, ẹjọ́ mọ̀.
Kò tẹ̀ ní dá fún ọmọ yìí.
Iná mú wa mú.
Olúwa mi, Olúwa mi, ẹ kú, ẹ pàdé ẹ.
Ẹ ǹlẹ́ ìyá wa, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ sì kú ìrọ̀jú. Elédùà ò ní jẹ́ á rírú rẹ̀ mọ́. Ẹ wò ó, ṣé ní kẹ́ yá sọ́kàn ọkùnrin o, kẹ́ ẹ sọ́kàn ọkùnrin, kẹ́ ẹ múra yín gírí, ẹ mọ́ rò mọ́ o. Èdè ò ní jẹ́ á rírú rẹ̀ mọ́.
Olórí, lóòótọ́ lẹmọ́ ti kú, ojú òpó ti dí, ẹyẹ ti lọ ìtẹ́dòfo, àfìrìbòjò kú tán ẹnu sàǹṣọ̀fọ̀.
Ìyá wa, ẹ má jẹ́ kó bá yín lọ́kàn jẹ́ o, ẹ má rò ó rárá rárá rárá. Lóòótọ́ agbára wa kò ká Balógun, ìbáṣepọ̀ agbára àwọn olóyè ká Balógun ni.
Àti ní lọ lè ká Balógun mọ́, àmọ́ bó bá lọ lè dáná fún wa ń kọ̀rọ̀, èéfín rẹ̀ ni ó pa wá mọ́lé.
Olórí, ẹ̀rí àwọn bàbá wa ni wọ́n wí, wọ́n ní ìwọ nílé odídẹrẹ́, ìbàrà ní ju àwọn àwòdì. Gbogbo wa iná la mọ̀ pé ọ̀run lé gbogbo wa. Àmọ́ ọ̀rọ̀ yìí wá dàbí ẹni tí kò pàyà rẹ̀ jẹ. Irú ìpè wo la fẹ́ ṣe fún òǹtọ̀hún? Ṣé ká pé bó ti pàyà olúwa rẹ̀ náà jẹnu? Olórí, ẹ ṣe bọ̀ ọkọ ní o, ẹ fọkàn balẹ̀, òsè òkè àwọn alálẹ̀ ìlú yìí wọ́n dúró tì yín, wọn ò ní sẹ̀rù bà yín lágbára Elédùà. Bó ti jẹ́ ni olórí.
Yóò kú nípa ọ̀rọ̀ àbí fún yín. Àmọ́ n tó rú mi lójú ó pọ̀ ju n tó yà mí lẹ́nu lọ. Irú ikú wo gan-an ló pọkọ mi? Irú ikú wo gangan ló pa kábíyèsí? Àbí ṣé ò yẹ mọ irú ikú tó kú ni?
Ìyá wa, àgẹ̀rẹ̀ ti bàjẹ́, ijó ọdẹ ò bọ́ sí mọ́. Ikú wo ló pa kábíyèsí? Yóò ṣe pé ikú àrẹ̀mọ yìí, ikú balógun náà sì ni. Ńgbà balógun ṣekú pàrẹ̀mọ, bí kábíyèsí ṣe gbọ́ báyìí, níṣẹ́ la ya rẹ̀ là gàrà. Bí bàbá ti dèrò ọ̀run nu o. Kódà àwọn olóyè gan pàápàá, kí la gbọ́ yìí sí? Òkè òkè báyìí ọkàn wa ń lọ ń bọ̀ ní pé ìjókòó dáadáa.
Olórí, ẹ wò mí, eléyìí ò ṣe sọ pé ká túnṣe mọ túfọ̀ ajá, á ti mọ̀ pé ikú tó pààrẹ̀ mọ́ òun ló pa kábíyèsí, torí kò sẹ́ni tí ó gbọ́ kú ọmọ rẹ̀. Kódà gan bẹ́ẹ̀ bá gbọ́gbé ọmọ rẹ̀ lásán yóò tàti wèrè, káwá tó mọ sọ wípé èèyàn wá gbọ́ kú ọmọ rẹ̀. Ẹ wò mí, ọmọ ò ní kú mọ́ wa lójú o.
Àbọ̀ kú ọmọ ó ṣekú pa bàbá. Mo ti gbọ́. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ gbà pé Olódùmarè ní o.
Ẹni àbá lè mú náà tẹ́lẹ̀.
Á fi lóluwa lọ́wọ́ ni.
Sọ òkè láǹfààní lọ.
Bẹ́ẹ̀ ni.
Ta ló yìnbọn? Ọwọ́ bá. Ó káàárọ̀ Olúwa. Ọwọ́ bá. Ọwọ́ jùlọ.
Tá yìnbọn. Àjọkẹ́, Àjọkẹ́ ọmọ yóò wú. Ẹ gbà mí o, ta ló wà nínú oko o? Ẹ gbà mí o. Àjọkẹ́. Olúwa mi. Ìwọ ilẹ̀ mú ẹ. Ó dájà pé bẹ́ẹ̀ bá lé ní lókè kò dúró. Yóò bá dúró kó di.
Ẹ wọ́n náà mi tẹ̀lé, ẹ wọ́n náà mi tẹ̀lé.
Olúwa mi mò ń bọ̀.
Ẹgbẹ́.
Ó tọ́. Ẹgbẹ́. Ó tọ́. Ó tọ́. Ọ̀nà dókè àpàtọ́ pò mí. Ibi tó o bá fẹ́ sálọ máa sálọ báyìí. Ibi tó o bá fẹ́ sálọ máa.
Ẹgbẹ́.
Ẹgbẹ́.
Ẹgbẹ́ jáde, ẹgbẹ́ jáde, ẹgbẹ́ jáde. Ẹ má gbé bọ̀.
Má gbé lọ, má gbé lọ.
Ẹ má gbé bọ̀.
Má gbé nìṣó. Ó tọ́. Àwa ni wọ́n fi ń dájà mẹ́gún lé ní lókè òdòkó dúró. Yóò bá dúró. Ẹ. Àní ó gbé. Gbé yọ wéré.
Ìwọ náà sún mọ́.
Orí ogun bàbá náà bẹ̀rẹ̀ rẹ̀ sí.
Lóòótọ́ ìwọ Olúborí, ẹ tú ojú ẹ, tú ojú ẹ. Olúborí, ayé èrè ọ bàjẹ́ níbi tó wà lónìí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́ ọ̀fẹ́ ló gbé ọkú ọ̀nà túbú ni àbí bó ló ṣe rí ògbókè àjà tó o bá jẹ́wọ́ fún mi lónìí ọ̀dọ̀bẹ̀lẹ̀.
Ah, bàbá, kò yé mi náà.
Ẹ so wá rí bí mo ti ń sọ lọ, so wá rí ewé ọgbọ́n tó bá ti já, ó wàá pò pọ̀ mọ́ gbogbo àwọn egbòogi tó bá ti nílẹ̀, ó wàá sá sí ìrìmọ́jú. Bílẹ̀ bá wá ti wá mọ́, má ṣe ní ṣe méjì o, má fọhùn sẹ́nikẹ́ni tó fi gbé mu. So wá rí gbogbo ohun tí mo sọ fún ọ, Wá fi sọ́wọ́ òsì rẹ kó má ì fi jẹun.
Eré ọgbọ́n tá a bá pò pọ̀ mọ́ àwọn tá a jọ sí orí. Iṣẹ́ kí ni ṣe? Ó ṣàlàyé iṣẹ́ tí ń ṣe.
Má wàá kánjú, mebí ẹni wọn bá ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Màá sọ fún ẹ nítorí wípé bí ebi bá ti ń pa ni ọ̀rọ̀ míì kì í wọ̀. Ebi ń pa mí, mo fẹ́ rè wá nǹkan jẹ. Bí bá wá dé, a máa yanjú rẹ̀.
Kò bá dáa kó sọ fún mi kíákíá. Tó bá sọ fún mi mo ti mọ̀ nù.
Ó dàbọ̀ ọ̀rọ̀ mi ò fẹ́ yọ, ebi ń pa mí. Ṣé èsè kò fẹ́ sùn?
Oru ẹ̀.
Má sùn
Irú àkókò ikọ́.
Má sùn o.
Yà ó ṣe.
Ẹ dákun, ẹ dákun, ibo lẹ mú mi lọ? Ẹ dákun.
Ọ̀dàlẹ̀.
Ìwọ omi gbóná ọgbà bòde fún mi, mo gbé ìyá bẹ́ẹ̀ mo sì gbìn ká ogun òkó mi talẹ̀ mọ́ nínú ilé ìlógún ti kó mi. Omi gbóná iṣẹ́ kí mo gbé rán rí, mo fi ọ̀sán lórí ẹ̀sọ́ ò lè sọ nǹkan kan, àbórí ẹ̀ wà burú ni e tí olúborí bí adabẹ́rẹ́ tọ́ra àbí ó dejò ó fàyàfà lọ. Ikú tí bá pojú gbẹ ni òwe ní pa fún ni. Nígbà tí mo bá gbé iye abẹ́ tí mo bá gbé ká ṣe ẹ fẹ́ rẹ́rìn òkú ọ̀hún jẹ ní. Gbogbo tí mo fún yín ọ̀kọ́jọ́ ọ̀sẹ̀ kan láàrin òní sọ́jọ́ 7 tí ẹ bàbá ń wá olúborí kan ẹ bára yín bí tí ọ̀dà ọ̀yá dìde.
Gbẹ́kuru ti tẹ̀yìn ní fàǹfà òye mi náà, àmọ́ mò ń wò pé ó dàbí pé alábọ̀dé ti ń bẹ láàrin wa.
Bálábọ̀dé bá ń bẹ láàrin yín, ẹ lọ rí wá kẹ́ ẹ fi mí ẹ̀fínlẹ̀ kẹ́ ẹ mú jáde, kò jù bá ń lọ. Ìta. Ìta. Ẹdó kí láǹfààní àmọ́ yìí, kí láǹfààní orógbó apá kọ̀láwẹ́ àfi ẹnu okòrò ká tún lagi ẹ̀ dáná. Ṣàngó lọmọ ìyá òun ni. Tí ẹ bá wá olúborí kan, ọ̀kọ̀ọ̀kan lọmọ wọ yọ, èmi ni wọ́n yọ yín tán dànù. Ayé rẹ̀ ó bàjẹ́ lónìí. Ìwọ àtàrẹ mọ́.
Àrẹ̀mọ fowó tàn mí jẹ ni.
Omi gbóná. Ó mọ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ́ ọ sọ, tí mo sì fẹ́ kó o ṣàlàyé rẹ̀ kó yé mi yékéyéké bó bá ṣe jẹ́ gan-an ní ìyànnà rẹ̀ fún mi. Gẹ́gẹ́ bó ti ṣe mọ̀ pé èmi àti bàbá Balógun tímọ́tímọ́ ìmùlẹ̀ ni wá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ látìgbà tí bàbá Balógun ti dé látògùn tí wọ́n lọ, tí wọ́n kẹ́rù, ó nìkan nínú àwọn ọmọbìnrin tí wọ́n kó bọ̀ tí mo ti ń fojú sùn, tí mo sì ṣàlàyé fún wọn, wọ́n ní pé àá ẹni àgbéyàwó bọ̀ wá bá kì í garun, ọ̀dọ̀ kábíyèsí ni gbogbo wọn ń bọ̀, bọ́n bá ti dé o kí n náwó sí ìtòwù mi kí n sì mú. Àmọ́ ńgbà tí bàbá Balógun máa padà kó wọn wá, èyí tó wù mí yóò sì ń bẹ̀ mọ́.
Èyí tó wù ó sì ń bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ọmọ tó wọ́n sọ yìí mi mọ̀ mọ́ pa ẹ́ o.
Olúborí ni mò ń sọ̀rọ̀ ń pa rẹ̀, Olúborí.
Olúborí.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ̀ ń pa ẹ́. Ṣé o fẹ́ kí gbórígbórí ó gbórí mi ni?
Omi gbóná, ọ̀rọ̀ rẹ yé mi. Wo torí tí mo fẹ́ kó yọ ni pé bó bá lè bá mi ṣiṣẹ́ yìí láṣeyè láṣeyege, obì rẹ̀ ó gbópọn.
Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n bùn ọ́ lówó, wọ́n bùn ọ́ láṣọ, wọ́n bùn ọ́ ní ọ̀pọ̀lọpọ̀ dúkìá.
Àrẹ̀mọ, èmi mọ ibi tó lè borí wa.
Ẹlẹ́mu. Ẹran ọ̀gbẹ́ ńkọ́? Ṣé ò sẹ́ran ọ̀gbẹ́ ni?
Dànsákì, àwọn tó gbẹ̀ràn ọ̀gbẹ́ wa ni wọn ò tí ì dá wọn mo sì ń dúró dè.
Kò burú, o mọ̀ọ́sẹ̀ rẹ̀ ń sẹ́, kò sígbà tá à ní padà pààrọ̀ àyè táwọn ọmọ náà ṣe fàájì wa ń bò mí.
Ẹ má bínú.
Mo gbọ́rọ̀ rẹ̀.
Àrẹ̀mọ, ṣọ́ọ̀ ní dà mí.
Lémi mo ní gògó ń gbọ́ ọ̀rọ̀.
Torí bàbá ṣiṣẹ́ òun, ọ̀gànjọ́ òru la ṣe.
Ọ̀gànjọ́ òru.
Bẹ́ẹ̀ni.
Àrẹ̀mọ fowó tàn jẹ ọ̀dà ogun mọ̀ ní ọ̀gbàkú yeye kú bígi ogiro ti gbàkú ẹ̀mí tó o bá túnlé ayé wá ó tún yàn. Ilẹ̀
ọ̀dàlẹ̀ ilẹ̀ ilẹ̀ mú. Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o. Ẹ̀rọ ẹ̀gbẹ́ sí. Orí ikú ni kì í sàrùn níjọ́kíjọ́ ìgbàkúgbà tẹ́sẹ̀ rẹ bá yẹ̀ kúrò lọ́dẹ̀ yìí, ọ̀run alákejì lọ́ọ́ ti lọ́ọ́ rí bára rẹ. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Ẹ gbé ẹ lọ́ọ́ rẹ ju òkú ẹ̀ sórí àtàn, ẹ gbọ́dọ̀ sín, ẹ má filẹ̀ bò láṣìírí. Ẹjọ́ jẹrà, mo fẹ́ mọ iye èdè tó bá jáde lára ẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o. Omi gbóná ọ̀dàlẹ̀ ìbálẹ̀ kú.
Ìyá wa, ẹ yé ronú mọ́, ìrònú ò dá lágọ̀ọ́ ara, ó máa ń fa àìsàn sára ni.
Bẹ́ẹ̀ ni ìyá wa, ẹ má fi ìrònú ṣera yín léṣe. Ẹni tó kú ti kú. Òkú kú sẹ́ni torí tọlọ́jọ́ ṣe àìsàn nìkan la rí wò.
Àfilédùn àbẹ̀rẹ̀, ẹ mọ̀ ronú, ẹ ṣàánú wa. Ẹ rà yá.
Ẹ̀gbọ́n mi, olórí olóyè wọn ò Jìde látòrọ kan tó wà ráàyè.
Bẹ́ẹ̀ ni, látòórọ̀ lọ ti wà lórí ìrònú, wọn ò jẹ nǹkan kan.
Tí wọ́n bá ti dénú ilé, gbóúnjẹ ọ̀hún kaná, wọ́n jẹun kí n tó kó hàn yín. Ẹ̀gbọ́n mi, ìrònú a máa da nǹkan sí èèyàn lára mọ́ ni. Lóòótọ́ ni ikú àrẹ̀mọ́ dùn yín, àmọ́ ikú àrẹ̀mọ́ dùn mí jù yín lọ. Lárẹ̀mọ́ ti ṣe pé mo mọ nǹkan tó gbèsè ń gbèsè ayé mi. Ẹ̀gbọ́n mi, lóòótọ́ wọn ò fẹ́ dá sọ̀rọ̀ ìtẹ́lẹ̀. Ṣé ẹ wá rí nísìn ẹ̀gbọ́n mi, èmi Àlàkẹ́ mo ṣetán àti gbẹ̀san ikú àrẹ̀mọ lára Balógun.
Àlàkẹ́.
Ẹ̀gbọ́n mi.
Ó gbèjà mi.
Mo ṣetán.
Ayé mọ̀ níkà o, ayé mọ̀ burú o. Balógun sì rí pé àrẹ̀mọ nìkan ṣoṣo náà lògùn náà kan ṣoṣo tí ń bẹ lọ́ọ̀ mi. Àánú abiyamọ ò tiẹ̀ ṣe pàápàá, ó sì mú ó sọ mi. Ó dà, mo ti gbọ́, bó bá ti ló gbèjà mi.
Àmọ́ ẹ jẹun kí n tó lọ. Òrèǹtẹ́.
Ògún o, mò ń jẹ́ à. Ògún ọmọ ìyá mi. Ọmọ ìyá mi nìwọ. Ìdí ni mo fi ní kí n pè ọ́ kí n bùn ọ́ gbọ́. Èmi ò lógun jà o.
Ó lógun tó jà, Balógun wọn wá ń ṣe òpó ológun tó jà. Ọba wọn ní iṣẹ́ odò ọba kún. Kí ló fẹ́ ṣe?
Èmi Ọláwọyìn o, èmi ò lógun kan jà o, torí pé èèyàn ò ní lágbára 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 títí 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 kó kọjá Elédùà.
Mo fẹ́ kí nǹkan yé o. Pé tó o bá lò jagun, gbàdógbàdó á gbòòwò àgbàdo lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ.
Láwọyìn, ogún àbí kí wọ́n ti pòókọ rẹ̀.
Kékeré àdó.
Ìyá yìí lẹ́wà tẹ́ ń takùrọ̀sọ. Tí gbogbo àwọn ẹ̀ṣọ́ yòókù sì gbáradì. Ẹ wò ó, ọjọ́ ìwé fún yín, bàbá Balógun ti ní ayé àgbà tó de o.
Kódà ó yà mí lẹ́nu pé mo lè bá wọn níyà yìí.
Ẹ wo bí kẹ́ bá gbọ́ tí kìnìún kún ìwí, ó pé Balógun wọn wá ń ṣe òun ò lè lọ o.
Àdó, ìdí tí mo fi pé èmi ò lógun kankan ń jà ní pé èèyàn kò ní mọ́ tì mí lọ máa bá àwọn ọmọ ìyá mi nínú ìlú mi, nínú ìlú ìyá mi, kí n lọ máa bá wọn jagun abẹ́lé.
Má sọ bẹ́ẹ̀ mọ́, àbá lásán ní kọ́ńdà ìka ìjòkúta, òní bá pàjàkúta, ọ̀la bá pàjàkúta, ẹnu ẹnu bẹ́ẹ̀ la fi pàjàkúta o. Ẹ láwọn yín, o jẹ́ mọ́ tó ṣe.
Wọ́n bí kọ́ bá bá wọn níṣẹ́ tó o bá lò jẹ́ṣọ́ ọba, ó dáhùn pé o ti níbòmí tó fẹ́ máa gbé.
Ogun ẹnìkan kan ò ní lágbára lágbára láyé yìí tó kọjá Elédùà.
Láwọ̀ yín má bàjẹ́ àrà sọ́pà ọ́.
Ọ̀sọ́fínì!
Ẹ̀ẹ́dà ṣùṣù.
Ọ̀sọ́fínì!
Ẹ̀ẹ́dà ṣùṣù.
Ọ̀sọ́fínì!
Ẹ̀ẹ́dà ṣùṣù. Ojú àwọn pẹ́. Ẹ̀gbọ́n mi olórí, mo mọ̀ pé ibi tẹ́ ẹ wà yóò lè yà yín lẹ́nu o, nítorí ipò yìí ni ìyá mi wà, ìyá mi Àjíkẹ́, èyí tí ṣèyí mi àti yín. Kí ìyá mi ó tó kúrò láyé, wọ́n pé kẹ́ ẹ wá bọ́ sípò táwọn wà, àmọ́ ẹgbẹ́ ìlẹ́sẹ̀gbẹ́ àgbà. Nígbà tí mi ò sì fẹ́ kípò ìyàwó ṣòfò, mo sì bọ́ sípò ọ̀hún. Ẹ wá wá wò ó nísìnyí o, ẹgbẹ́ òun lẹ padà wá sọ́tọ̀ báyìí nísìnyí. Balógun, Balógun pa yín lọ́mọ, Balógun pa àbúrò mi Àrẹ̀mọ. Ẹ̀yin àgbà, ọ̀rọ̀ ọ̀hún nìwọ̀n.
Olórí, àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà, wọ́n ní bí ajá bá forí kómi yóò mọ̀nà lé olówó rẹ̀. Balógun ọ̀hún ṣe báwo la látìlẹ́yìn rẹ̀.
Ẹ̀yin lẹ ti Balógun lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, àwa la látìlẹ́yìn Balógun.
Ṣé wàá rí ẹ̀gbọ́n mi, lóòótọ́ ló jẹ́ pàwọn láti Balógun lẹ́yìn, àmọ́ lọ́wọ́ tá a wà báyìí nísìnyí, a ṣetán láti kẹ̀yìn sí Balógun.
Bẹ́ẹ̀ ni olórí, ìtọ́ aláboyún ò gbọ́dọ̀ kan Balógun lára, nítorí tiyín kọ́ o, nítorí àbúrò yín ni, bí bẹ́ẹ̀ kọ́ àbá má ràn yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni ìyá mi ní kí n wá bọ́ sípò olórí nítorí ilé ọlá tí mò ń lọ ń gbà náà rẹ̀, àmọ́ nísìnyí tí mo sì ti wá sábà yín nísìnyí, ẹ ṣeun, ẹ ṣàsọpẹ́ ẹ̀ tì lẹ́yìn. Àmọ́ tọ̀rọ̀ tìtọ̀ yìí, bíbo ni mo ti fẹ́ rí tọ́ aláboyún? Ẹ dákun, ṣé mo káàkiri gbogbo àbá ni pé mò ń wá tọ́ aláboyún, àbí bò ní ti ṣe?
Olórí, àgbàtọ́ là á gbọ̀lẹ̀, ebi bá a bá dáṣọ fọ́lẹ̀ àá paláró ni. Ṣe báwo la ṣàṣírí Balógun fún yín? Ẹ dá yòókù dá wa olórí.
Àmọ́ ẹ̀gbọ́n mi, fúnra yín lẹ́ lọ kojú Balógun o, àwa àgbà ò ní tẹ̀lé yín o.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ jẹ́ n tètè wá mọ̀ padà lọ sí ààfin. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Kò burú, ire o.
Ìyá wa, bàbá ń bọ̀.
Ó ti yé mi.
Ìjíṣẹ́ fún wọn.
Balógun ìlú.
Ìyá. Èyí ti ṣe tẹ́ ẹ wọlé. Ilé ńlé yín, ẹ̀yin lẹ́lọ́dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wá ló dé?
Balógun, wá rí ọ̀fun. Ọ̀rọ̀ tó ṣe kànjàn díẹ̀ ni.
Ẹ já wọlé ká lọ rè sọ.
Sórí ọ̀rọ̀ ọ̀hún, àṣírí ìlú alábẹ́rẹ́ ń táwọn alálẹ̀ yìí tí wọ́n fi tẹ̀lú ìdó àti gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú agbára tẹ̀dó ìlú yìí ni mo wá gbélé ọlọ́. Àmọ́ ṣọ wá rí agbára ọ̀hún, ó léèwọ̀. Èèwọ̀ rẹ̀ ni wípé mo èsì lábẹ́ òrùlé. Kódà ńgbà ń bá gbé ilé ọlọ́tán, ò gbọ́dọ̀ gbé sábẹ́ òrùlé o. Ọ wàlé tó kọ̀ fún ni, ilé tó o bá sì kọ́ fún ní gbàgede gan, ò gbọ́dọ̀ bó lórí. Àmọ́ ìwà lè ṣe bẹ́ẹ̀ gbélé ọlọ́. Ẹ̀yìn àìtú àṣírí ìlú lójú àwọn ọ̀gbẹ̀rì, àfi gbọ́gbẹ̀rì bá rìn bèbè méjì iwájú.
Ó le tó bẹ́ẹ̀.
Ọ̀gbọ́n gbogbo tí mo kà bóyá bọ́ọ̀bá sì ní fi.
Irọ́ irọ́, ẹ má gbé lọ.
Kò sí lójú ọ̀gbẹ̀rì.
Ẹ ọmọ yìí, ẹ̀yin dà, ẹ bọ́ sùn, ẹ bọ́ sùn, ẹ bọ́ sùn, ẹ bọ́ sùn. Àdó.
Olúwa mi.
Omi àtàdà.
Èmi ní bàbá.
Ẹ kó àwọn ẹṣin mi lọ sí gbó abípa, ẹ jẹ́ wọn lọ rè jẹun. Ìrọ̀lẹ́ pátápátá tóòrùn bá wọ̀, Ní ẹ tó padà.
Àmọ́ olúwa mi, ẹ̀yin lẹ sọ fún wa pé ká má kẹsìn lọ rèé jẹ̀lé oko agbípamọ́.
Ẹ̀sìn mi ti jẹ lẹ́tẹ̀ ń bẹ̀ rí. Ẹ máa kún ọ lọ ní pèrègùn.
Ọ̀dà.
Ẹ jẹ́ kó rùn ọwọ́ kẹ́ tó dé o.
Ọ̀dà.
Ẹ̀yin ẹ máa lẹ́nu lóró bí wọn bá pè yín ẹ má dá ẹ má wà.
Ẹ já máa lọ.
Bálejò bá béèrè mi ẹ pé wọn ò sí nílé. Ẹ gbọ́, ẹ káre, ẹ káre, ẹ káre. Igbó igi mọ́gi ní digbó, ìtàkùn mọ́tàkùn ní dọ̀dàn, gbàgbára bá kún agbára ní sọ ní dalágbára.
Ṣé o sì mọ̀ pé mi gẹ́gẹ́ bí obìn kò sí tí mi fagbára sí nǹkú lóògùn jà.
Ẹ ṣeun.
Mo fi wá rò wípé kí n wá gbélé ọlọ́ kó wà lákàtà rẹ̀. Àmọ́ Balógun, Balógun, ṣàdéhùn fún mi pé agbára tí mo fẹ́ gbélé ọlọ́ yìí ò ní dà mí.
Awu ìbẹ́yìn lẹ bíà ìwọ làbúrò dálẹ̀.
Ó sì dán ọ lójú.
Awu.
Ó léèwọ̀ kan tó rọ̀ mọ́ agbára yìí torí ní fẹ́ kó o ṣe agbára ọ̀hún lò. Ṣé o wá rí èèwọ̀ ọ̀hún, ó tún nítàn kan tó so mọ́ èèwọ̀ ọ̀hún nídìí. Ìtàn òun ló bí èèwọ̀ kó lè bá a mọ bó ṣe mọ kíyèsára nígbàkigbà tó bá ti fẹ́ lo agbára yìí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Sórí nílùú kan nígbà wáṣẹ̀, ìlú ọ̀hún ó tó bí abúlé 11 sí ọ̀dọ̀ wa ní àhín nígbà ojú ń bẹ lójúgun.
Ẹ ṣeun.
Wọ́n ní jagunjagun kan bẹ. Kódà jagunjagun tá à ń sọ yìí ó ní agbára ju gbogbo àwọn jagunjagun tó kù tó wà ní ètò ibẹ̀ lọ.
Ológun bí àrìrà. Ẹ ṣeun.
Balógun, kódà ṣé o wá rí agbára rẹ o, nígbà tó lọ́n fún lágbára tán, ó tún wá láwọn àtìlẹ́yìn tí wọ́n fọ́ tì lẹ́yìn báyìí bí gbẹ̀kẹ́ tí fọwọ́ ti lé. Àmọ́ ṣé o wá rí nígbà tó wá dé sáà kan tó bù gèdè tó bù gàdà, agbára wa ń gun jagunjagun táwọn èèyàn.
Ó ti agbára rúpa lójú.
Ó wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé lódì lódì ní wá ń ṣílẹ̀ tẹ̀. Kódà ó tẹ̀lé lójú débi pé àwọn tí wọ́n já látìlẹ́yìn rẹ̀ gan ọ̀yàjú sí wọn. Àbórí pókù díẹ̀
káàtó. Lágbára ìyá wa o.
Balógun, ká tó wí ká tó fọ̀ làwọn alágbára bá padà lẹ́yìn rẹ̀ tó bá kúkúrú fún. Torí rẹ̀ mo fi ní ṣàlàyé fún ọ. Sórí kíní tí ń bẹ lọ́wọ́ mi yìí, àìsí ìlú èèyàn sì mọ kíyèsára ni. Kò yọ báyìí, jagunjagun kò ṣọ́ra torí ilé àmọ́ yọ ni.
Ẹ ṣeun.
Sórí jagunjagun tí mo wá ń sọ yìí bó ti lágbára tó kó bíntín báyìí ló gbé irin rẹ̀ sùn.
Igi tá a bá fojú rí náà a máa wó pa ni.
A máa wó pa ni.
Ìyá, ìtàn tẹ́ wí yóò dùn mọ̀rìnmọ̀rìn. Ìtàn ṣe wá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣírí ayé tẹ́ ẹ fẹ́ fi hàn mí.
O ṣeun, làákàyè rẹ ò ní dojúdé. Sórí ìtàn tí mo wá sọ fún ọ yìí, Balógun, Balógun ìlú alábẹ́rẹ́, ìwọ gangan lálágbára o.
Olórí. Èmi ní ìtàn tí koríko bí ti gbé alágbára bẹ̀ ṣubú.
Bẹ́ẹ̀ ni.
Abájọ iye mi là ẹ̀dọ́ táwa ní koríko tí ó gbà lágbára ṣubú.
Èmi kìíní ni.
Ibi tó ọmọ rẹ lọ nífọ̀nàfọ̀ṣù, ìwọ náà débẹ̀ láìpẹ́ yìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Balógun, ó ti gbàgbé ni, kò yí ọ ni. Bọ́bá yí ọ bí ìbáṣepọ̀ gbàgbé. Ó ti gbàgbé wípé àpẹẹrẹ àwọn ìyá mi àgbà, ìyá tèmi ń lọ lórí wọn kó tó di pọ́ papòdà.
Ìyá tí ìyá rẹ wá jẹ tó eku ọ jẹ jù bẹ́ẹ̀ lọ ń bọ̀.
Ebi mo wí fún ọ, Balógun, àbí n sọ fún ọ.
Aláṣẹ o.
Wọ́n ní àlá tí ajá bá lá inú ajá ní gbé, àlá tọ́mọ èèyàn bá lá inú ọkàn ènìyàn wà, àlá tó ọlọ́ọ̀lá tó olóṣòro àti rọrùn kọ́kọ́ rọ̀ sínú ihò ògiri iná kó tó sọ fún mi. Ọ̀yà ọ̀yà. Ọ̀yà, fẹnu ara rẹ̀ máa ṣàlàyé.
Báàmì, ẹ má pọ̀ ọmọdé ni mí.
Ṣàdédé mo lálàá, àlá tí mo sì láwọn ó bà mí lẹ́rù. Mo rí yín lójú ogun, kódà ẹ jagun jagun gan. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ báyìí, mo kò rí tẹ́ fẹ̀yìntì èèyàn kan. Ẹni tẹ́ wá fẹ̀yìntì ṣàdédé lọ́kàn ó jára rẹ̀ gbá ní. Bí mo ṣe lálàá ọ̀nà.
Mo jagun jagun mo fẹ̀yìntì.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ti dà, èèyàn náà ò ṣe é fẹ̀yìntì. Ẹni a bá fẹ̀yìntì ò ní sọ fún ni tí èyẹ Olódùmarè ló bá tó fẹ̀yìntì tí ò sì ní yẹ̀. Ó ti dà, ilé ayé ò ní yọ̀ mí.
Àṣẹ bá mi.
Kò ní yọ̀ ọ́.
Àṣẹ bá mi.
Sórí àlátọ́ láyé lẹ́yìn èmi àti wọ́ tá a jọ mọ̀ àtògiri tó ọrọ̀ fún yìí, ò gbọ́dọ̀ lanu sọ fún yàn.
Dáadáa bá mi.
Láàbí ò ní ṣẹlẹ̀ sí mi, kò ní ṣẹlẹ̀ sí wọn náà.
Àṣẹ. Àṣẹ.
Ó ti gbọ́. Lóde tó ń lọ yìí, má wà pẹ́ tó fi wọlé.
Ó dáa náà bá mi.
O ò gbọ́dọ̀ mutí. Bọ́ bá sì jẹun, mo fẹ́ kó yọjú ẹ̀ wò dáadáa.
Ó dáa náà bá mi.
Ibi ò ní ṣe ọ́ o.
Àṣẹ.
Ọ̀kàrẹ̀, máa lọ.
Ó dáa bá mi.
Ọ̀dà, má pẹ́ o.
Ó dáa.
Má gbàgbé pé mo ní ọmọ mutí o.
Ó dáa bá mi.
Yọ yí ọ. Ọ̀kàrẹ̀. Mo jà lójú ogun, mo fẹ̀yìn tì í. Ibi ò ní ṣẹlẹ̀ sí mi. Ibi ò ní ṣẹlẹ̀ sí mi. Ọlá ti tó. Ah! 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 Ah!
Kò yí ọ ní Balógun.
Ah!
Ìwọ fáwọn èèyàn lásán lásán fi wọ́n ṣalátìlẹ́yìn rẹ̀. Ó sì gbàgbé pé kò sẹ́ni tó yẹ ó já látìlẹ́yìn ẹ̀dá bí ò bá ṣòòṣà òkè. Kọ̀tàn ọba ìbí alágbára ńlẹ́ o, alágbára tó gbàgbé pélé àmọ́ yọ. Bọ́ ọ bá dọ́dọ̀ adẹ́dàá ṣẹ̀dá rẹ̀, kó o jábọ̀ fún, kó o jíyìn fún tó gbélé ayé ṣe, kó o sọ fún, kó o ṣayé rẹ̀ àkúntùkù rẹ̀ lọ́nà ọ̀hún.